Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni o. Bàbá àgbà, lẹ́yìn rẹ, ìwọ náà tún ni o. Ọlọ́run ayérayé, lẹ́yìn rẹ o, ìwọ náà mà tún ni o. Ọba tó ti wà káyé kó tó wà o. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni o. Ọlọ́run ààbò tó dájú tó mú mi sùn tó mú mi jí láyọ̀ àtàláfíà. Lẹ́yìn rẹ, ìwọ náà tó ni o. Ìwọ tó pa mí mọ́ lójú oorun mi nínú ìrìnàjò mi gbogbo pátápátá. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni o. Ìwọ tó fẹsẹ̀ mi lé ọ̀nà ire o, Ọlọ́run ayérayé ni ọ́. Lẹ́yìn rẹ, ìwọ náà tó ni o. Ìwọ tó fi ọwọ́ ọ̀tún agbára rẹ dì mí lọ́wọ́ ọ̀tún mú láti máa gbé mi lórí sókè nígbà gbogbo. Lẹ́yìn rẹ, ìwọ náà tó ni o. Ọba tí kò ní níwájú tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati ọ́, ò dúró ò farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ mọ̀ ló kù o. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni o. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni o. Ọba tí kò ní níwájú tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati ọ́, ò dúró ò farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Mo ní lẹ́yìn rẹ o, ìwọ náà tó ni o. Ìwọ olùpèsè tó pèsè fún mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo, Ọlọ́run ayérayé ni ọ́. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni o. Ìwọ tó mú mi wà lálàáfíà àti mi àti ìdílé mi, Ọlọ́run òtítọ́ ni ọ́ o. Lẹ́yìn rẹ, ìwọ náà tó ni o. Ìwọ tó fẹsẹ̀ mi lé ọ̀nà ire nígbà gbogbo, àfinimọ̀nà òtítọ́ ni ọ́ o. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni o. Ìwọ tó tan ìmọ́lẹ̀ sípa ọ̀nà mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo, o ṣé bàbá rere o. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni o. Ìwọ lọba tí kò ní níwájú tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati ọ́, ò dúró ò farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tó kù o. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni o. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni o. Ọba tí kò ní níwájú tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati ọ́, ò dúró ò farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run, ìwọ lọ́lọ́run, ọba títí láé. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run o, ìwọ lọ́lọ́run, ológo tó ní gbogbo ògo. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin ohun gbogbo pátápátá o. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin, Ọlọ́run àánú olóore ọ̀fẹ́ jùlọ o. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run o, ìwọ lọ́lọ́run, ọba ayérayé. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run o, ìwọ lọ́lọ́run, agbani lágbàtán láìkú síbi kankan. Ìwọ lọ́lọ́run, Ọlọ́run o, ìwọ lọ́lọ́run, aláṣepé ohun rere ayọ̀ tó ń ṣàṣepé nígbà gbogbo nínú ayé mi ni ọ́.
Ìwọ lọ́lọ́run o, Ọlọ́run o, ìwọ lọ́lọ́run. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin, ọba títí láé. Ìwọ lọ́lọ́run, ìbẹ̀rẹ̀ àtòpin. Ọlọ́run tó ga ju ayé àtọ̀run lọ. Oh, ìwọ nìkan lèmi gbé ga ní gbogbo ọ̀nà. Oh. Ọlọ́run tó ga ju ayé àtọ̀run lọ. Ìwọ nìkan lèmi gbé ga tí mo fi yìn ọpẹ́ àtọlá fún. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan, yeah, o. Ìwọ nìkan lèmi yìn ọ́. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan, yeah, o. Ìwọ nìkan lèmi fọpẹ́ ìyìn mi fún, ọba àwọn ọba o, Ọlọ́run tó ga. Ìwọ nìkan lèmi gbé ga. Ọlọ́run tó ga. Ìwọ nìkan lèmi gbé ga, bàbá rere. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan ṣá o. Ìwọ nìkan lèmi gbé ga o. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan, yeah o. Ìwọ nìkan lèmi fi ìyìn ọpẹ́ mi fún. Ọlọ́run tó ga ní gbogbo ọ̀nà, ìwọ nìkan lèmi júbà o. Ọlọ́run tó ga púpọ̀ púpọ̀ o, ìwọ nìkan lèmi kan sára sí o, ayérayé. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan ṣá o, lèmi gbéga lójoojúmọ́. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan ṣá o, lèmi yóò máa yìn lógo nígbà gbogbo. Ológo tó ní gbogbo ògo. Ọlọ́run tó ga, gíga, tó ga jùlọ o. Ìwọ nìkan lèmi yóò máa yìn o títí láéláé. Ọlọ́run tó ga tí kò láfiwé, ìwọ nìkan lèmi yìn o. Ọlọ́run tó ga tí kò láfijọ́, títí láé èmi ó máa yìn ọ́ lógo. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan, yeah o. Ìwọ nìkan lèmi fọpẹ́ fún. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan, yeah o. Ìwọ nìkan lèmi ó máa yìn o. Ọlọ́run tó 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 tóbi. Ọlọ́run bàbá, bàbá àgbà. Ọlọ́run tó tóbi ju ayé àtọ̀run lọ o. Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó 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 tóbi ju ohun gbogbo lọ mọ̀ ní ọ́ o. Ọlọ́run bàbá, bàbá, bàbá rere, bàbá àgbà o. Ọlọ́run tó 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 tóbi ju ohun gbogbo lọ ní ọ́ o. Ọlọ́run bàbá, bàbá rere, bàbá àgbà jùlọ mọ̀ ní ọ́ o. Ayé kò mọ̀ gbà ọ́ rárá rárá o. Ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run kò tún gbà ọ́ rárá rárá o. Ó wá sáyé ṣàpótí ìtìsẹ̀ rẹ o. Ọlọ́run tó tóbi o. Ọlọ́run bàbá àgbà ni ọ́ o. Ọlọ́run tí a kò lè dá dúró. Èmi mọ rírì rẹ ni mo ṣe yìn ọ́ lógo lójoojúmọ́. Ọlọ́run tí ẹnikẹ́ni kò lè dá dúró rárá. Èmi mọ rírì rẹ ni mo ṣe ń gbé ọ ga nígbà gbogbo. Ọlọ́run tí a kò lè dá dúró. Èmi mọ rírì rẹ ni mo ṣe yìn ọ́ lógo. Ọlọ́run tí a kò lè dá dúró. Èmi mọ rírì rẹ ni mo ṣe ń gbé ọ ga nígbà gbogbo. Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè dí lọ́wọ́ rárá o. Mo mọ rírì rẹ ni èmi ṣe ń yọ̀ níwájú rẹ lójoojúmọ́ láti máa yìn ọ́ lógo. Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè dí lọ́wọ́ rárá. Èmi mọ rírì rẹ láyé mi ni mo ṣe ń yọ̀ tí mo ṣe ń fọpẹ́ ìyìn ògo fún ọ, bàbá rere. Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè dí lọ́wọ́. Títí láé lèmi yóò máa yìn ọ́, tèmi yóò máa gbé ọ ga o. Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè dá dúró. Nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, lèmi yóò máa yìn ọ́ lógo. Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè dá dúró sẹ́. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo lèmi yóò máa yìn ọ́ lógo. Ọlọ́run tẹ́nikẹ́ni kò lè dí lọ́wọ́. Gbogbo ọjọ́ ayé mi, èmi yóò máa yìn ọ́ o. Bàbá, fàgbára rẹ hàn ní ọ̀tún ní rere láàrin wa o. A tún ti dé síwájú rẹ gẹ́gẹ́ bí ìṣe wa o. Àtàwa táwa níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá pátápátá o. Bàbá, fàgbára rẹ hàn o. A fẹ́ rí ọ ju gbogbo àwọn ọjọ́, ọ̀sẹ̀, oṣù, àwọn ọdún tó ti kọjá lọ ní rere lọ́jọ́ òní o. Bàbá, fàgbára rẹ hàn o, láti bùkún wa, láti gbé wa ga, láti ṣàṣepé ayọ̀ rere tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò lákàwé o. Àwọn ọmọ rẹ tún ti dé síwájú rẹ, bàbá o. Ayérayé, fàgbára rẹ hàn o. Àṣà ti kọ́ wípé ilẹ̀ kì í mọ́ kí bàbá kó mọ́ gbóhùn ọmọ rẹ̀ rárá o. Bàbá wa, fàgbára rẹ hàn o. A ti dé síwájú rẹ gẹ́gẹ́ bí ìṣe wa, rántí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ní kùtùkùtù òwúrọ̀ ni wọ́n yóò gbóhùn wa o. Kí gbogbo àgbáyé mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá, fàgbára rẹ hàn, ológo jùlọ. Bàbá, fàgbára rẹ hàn o, a ti dé o. Bàbá, fàgbára rẹ hàn, ìwọ la fẹ́ rí láyé o. Bàbá, fàgbára rẹ hàn o, a kò lẹ́lòmíràn bí kò ṣe ìwọ nìkan o. Bàbá, fàgbára rẹ hàn. Kí gbogbo àgbáyé Lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá fagbára rẹ̀ hàn. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, ìwọ tó di gbogbo ògo tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ fún ìṣera lógo nínú ayé mi, fún ìdàpọ̀ mọ́ rẹ pẹ̀lú mi, èyí tí wọ́n tún mú mi sùn, tó tún mú mi jí àtàlàáfíà, èyí tó mú mi tẹ̀síwájú rere nínú ògo, nínú ìbùkún, nínú ìgbéga lójoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti ìmí àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ tí Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Àjùlọ bàbá gbà, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Ìbẹ̀rẹ̀, òpin, àárín gbogbo, ní gbogbo ọ̀nà, mo ní ògo, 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 ìyìn, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ. Èyí fún dídára rẹ sí mi, èyí fún títóbi rẹ ní ayé mi, èyí fún ìṣẹ́ra lọ́ba ní ayé mi, èyí fún ìyẹn arógo ní ayé mi. Èyí jẹ́ pé wọ́n ń pa mímọ́, ìwọ ń dáàbò bò mí nínú ìrìnàjò gbogbo. Ìwọlé jáde mi, ìwọ ń ṣe mí lógo, ìwọ ń bùkún mi. Bẹ́ẹ̀ ni ò mú mi sùn nípa agbára àti àṣẹ rẹ. Ò ń pa mímọ́ lójú àánú lójú oorun mi. Ò tún mú mi jí sínú àyè sínú ògo. Ò tún tẹ̀síwájú pẹ̀lú mi ní rere nípa agbára àti àṣẹ rẹ. Ìwọ ń ṣe gbogbo rere, ò sì ń tàn mọ́lẹ̀ sí pàtó gbogbo àgbo. Ò ń kọ́ mi, ò ń tọ́ mi nínú àánú àti òfin láti mọ gbìn, láti mọ gbónú ògo rẹ. Ó ṣe bàbá mi mímọ́, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, fún ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìdẹ́ mímọ́ rẹ, títóbi rẹ tí wọ́n tún sọ̀kalẹ̀ ní ọ̀tun láti súre, láti bùkún mi, láti bùkún gbogbo àwa ìfọwọ́ gbogbo ilé àtàwọn àbídà àti ẹni tí wọ́n bọ́ àti wọ́n wà. Ọlọ́run ògo, ọmọ ṣe bàbá mi mímọ́, àtóbi ọmọ ṣe tó pé wọ́n tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára rẹ ní ọ̀tún ayé wa láti mọ mú ayé nìkan pa fọ́ ológo ju bó ṣe fọ́ ológo láti wá lọ, láti mọ mú nǹkan wa ní tẹ̀síwájú tó lógo ju àti wá lọ. Òṣìṣẹ́ Ọlọ́run àánú, òṣìṣẹ́ olóore ọ̀fẹ́, ní gbogbo ọ̀nà ògo ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ìyìn ní forúkọ rẹ, títí lè bí ọ̀bọ̀ tí mo gbórúkọ rẹ. Òṣìṣẹ́ ọba àwọn ọba, òṣìṣẹ́ àìmọ̀yọ̀ mẹ́ta kan gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Ẹ́kísódù orí 14, a kà ẹsẹ̀ 23 dé 28. Exodus 14:23 dé 28. Àwọn ará Egypt sì lépa wọn, wọ́n sì wọ́ tọ̀ wọ́n lọ láàrin òkun, àti gbogbo ẹṣin Fáráò àti kẹ̀kẹ́ rẹ̀ àti àwọn ẹlẹ́ṣin rẹ̀. Ó sì ṣe nígbà ìṣọ́ òwúrọ̀, Olúwa bojú wo ogun ará Egypt láàrin ọ̀wọ̀n iná àti ti àwọsánmọ̀, ó sì pa ogun àwọn ará Egypt láyà. Ó sì yẹ kẹ̀kẹ́ wọn, wọ́n sì wọ́ tuuru. Àwọn ará Egypt sì wí pé, "Ẹ jẹ́ kí a sá kúrò níwájú Ísírẹ́lì, nítorí tí Olúwa ń bá àwọn ará Egypt jà fún wọn." Olúwa sì wí fún Mósè pé, "Na ọwọ́ rẹ sí ojú òkun, kí omi kí ó tún padà wá sórí àwọn ará Egypt, sórí kẹ̀kẹ́ wọn àti sórí ẹlẹ́ṣin wọn." Mósè sì na ọwọ́ rẹ̀ sí ojú òkun, òkun sì padà bọ̀ sí ipò rẹ̀. Nígbà tí ilẹ̀ mọ́, àwọn ará Egypt sì sálù. Olúwa sì bì àwọn ará Egypt ṣubú láàrin òkun. Omi sì padà, ó sì bo kẹ̀kẹ́ àti àwọn ẹlẹ́ṣin àti gbogbo ogun Fáráò tí ó wọ inú òkun tọ̀ wọ́n lẹ́yìn lọ. Ọ̀kan ṣoṣo kò sì kù nínú wọn. Ọ̀kan ṣoṣo kò sì kù nínú wọn. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí: èmi ò ṣe dá dúró mọ́. Ọlọ́run àwọn ọmọ ogun ti gbà mí, mo ti gbà mí ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù. Ẹ kúrò lọ́nà fún mi. Ẹ wọnú igbó lọ tàbí ẹ lọ kú dànù. Èmi ò sì dá dúró mọ́. Lójú ọ̀nà ṣeré, lójú ọ̀nà ògo, lójú ọ̀nà gbéga, èmi ò sì dá dúró mọ́. Nítorí pé kí ni? Ọlọ́run ti gbà mí pátápátá lọ́wọ́ gbogbo ogun pátápátá tó lè mọ jẹ́ ogun ìdádúró, ogun ojú kan náà, ogun mọ́lé mọ́ bá, ogun mọ́ fà mọ́tò lọ, ogun mọ́ lógoro, ogun mọ́ ṣe rere, ogun ègún, èpè àti májẹ̀mú pátá gbogbo, ogun amúnisìn, ogun akónilẹ́rú, ogun ẹ̀jẹ̀ gbogbo, èyí yòówù kó wù kó jẹ́, Ọlọ́run ṣe kí ni, ó ti gbà mí. So fún ìdí èyí, mi ò ṣe dá dúró, mi ò ṣe dí lọ́wọ́, mi ò ṣe dé lọ́nà mọ́ láti mọ ṣeré, láti mọ fọ̀ nínú ògo ní orúkọ ti Jésù Kristi. Gbogbo agbára yòówù kó wù kó jẹ́, ẹni yòówù kó wù kó jẹ́, ẹ kúrò lọ́jọ́ ọ̀nà mi, ó yá, ẹ wọnú gbó rere lọ, ọ́ kẹ́ lọ parun Kẹ́ lọ kú dànù àti ilé àtọ̀nà yín gbogbo. Ǹjẹ́ ìwọ náà lè sọ gbólóhùn yìí wípé kí ni o ò sí lára tí ẹ kí wọ́n lè dá dúró mọ́, o ò ṣe dá dúró mọ́, o ò ṣe jẹ́ lọ, o ò ṣe jẹ́ lọ náà mọ́? Nítorí pé kí ni Ọlọ́run ti gba ayé rẹ pátápátá lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun yòówù kó wù kó jẹ́, orúkọ yòówù kó mọ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni ní orúkọ tí Jésù Kristi ló sá gbà ọ́. Bẹ́ẹ̀ ni ní orúkọ Jésù Kristi ó daṣẹ́gun tó daṣẹ́gun lọ. Fún ìdí èyí, gbogbo agbára àti ìjọba yòówù kó yà bẹ́ẹ̀ ni yòówù kó wù kó jẹ́ tó lè mọ̀ pé ní ìdíwọ́ ìdènà àtakò àbí Ọlọ́run igbó rere ya ẹ bẹ̀rẹ̀ sí wọgbó lọ. Bẹ́ẹ̀ ni àní kúkú ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù láì sí àánú àti ilé àti gbogbo ọ̀nà yín. Gbọ́, dandan ni kí wọ́n wọgbó rere lọ, dandan ni kí wọ́n kú dànù. Ẹni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́ tó sọ wípé kí ni títí ẹ̀ òun láti mọ̀ ṣe ìdíwọ́ àbí ìdènà àbí ìtakò fún mi, ìdíwọ́ ìdènà àbí ìtakò fún ọ, láti mọ ṣeré, láti mọ rógòlò, láti mọ gbinlẹ̀ ní orere, láti mọ gbáre, láti mọ rí ìrànlọ́wọ́ tó tọ́ àti tó yẹ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ìdí ni pé kí ni Ọlọ́run lolùdára ẹ̀ tó dèbí àti ẹ láre. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ láàrin Egypt àti àwọn ọmọ Ísírẹ́lì. Ọlọ́run gbà wọ́n pátápátá kúrò lóko ẹrú, Ọlọ́run dá wọn láre, ṣùgbọ́n Fáráò sọ pé kí ni kò sí tọ́jọ́, òun tún lépa wọn, ó lépa wọn o, láti sọ pé kí ni òun ò ní gbà kí wọ́n lọ sílẹ̀ lérí, òun ó padà mú wọn wá sínú oko ẹrú tó wọ́n sì mú wọn sìn pa. Gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí wọn, wọ́n wọnú òkun lọ pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì, wọn ò padà lè jáde nínú rẹ̀. Ó jẹ́ ìdébì kan ọgbọ́n tí wọ́n wí ni, ẹ jẹ́ ká padà, nítorí pé kí ni Ọlọ́run jà fún àwọn ará Ísírẹ́lì níwájú Fáráò, ìtò túmọ̀ sí pé àwọn ò lè borí. Ṣùgbọ́n ìgbà tí iye wọn ṣíṣí pé kó yẹ káwọn padà, kí ni tó ṣẹlẹ̀? Akọ́gbà fìdí rẹ̀ múlẹ̀ pé kí ni Ọlọ́run mú kí ilẹ̀, kí ẹṣin o àti kẹ̀kẹ́ o, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ̀, wọn ò lè ṣe kí ni, wọn ò lè ṣe nǹkan kan mọ́. Àṣẹ jáde wípé kí Mósè kó na ọwọ́ rẹ̀ sí òkun, kí òkun kó padà bọ̀, òkun sì padà bọ̀ sípò, ó bo gbogbo wọn, àtẹṣin o, àtẹlẹṣin o, àtàwọn ọmọ ogun o, àti kẹ̀kẹ́ ṣin o, gbogbo wọn pátá òkun ṣe kí ni o, ó bo gbogbo wọn. Kúkú ni wọ́n kó òkun wọn jáde nínú òkun yẹn, kò sí ẹnì kankan tó jáde láàyè nínú òkun yẹn, nítorí pé kí ni Ọlọ́run ló jà fún àwọn ọmọ Ísírẹ́lì tó sì fún wọn ní ìṣẹ́gun. So gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni tó sọ pé kí ni kò sí tọ́jọ́, wọn ò ní délẹ̀ lérí, wọ́n ṣe kí ni o, wọ́n parun. Kì í ṣe àwọn ará Egypt nìkan, àmọ́ àwọn ìlú mìíràn tí wọ́n tún sábà pàdé tí wọ́n sọ pé kí ni àwọn ò ní jẹ́ káwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n kọjá lọ sílẹ̀ lérí wọn, kíkọlù lọ́lọ́run kọlù wọn tí wọ́n kú dànù láì sí àánú. Bẹ́ẹ̀ náà ni èmi àti ẹ, Ọlọ́run ti gbẹ́ nìkọ̀ọ̀kan wa kó lọ gbogbo tí ń ṣogun, mọ́ ṣe rere, mọ́ tayọ, mọ́ rogolo, mọ́ nítẹ̀síwájú rere, mọ́ lé, mọ́ bá. Ọlọ́run ti gba kọ́ lọ gbogbo ogun yẹn. Ègún, ẹ̀jẹ̀, májẹ̀mú bá, Ọlọ́run ti gba gbogbo akọ́lọ ogun yẹn. So kò tún sí agbára bíjọba àbí ẹ̀mí kan tó tún tóbi láti di ṣe ìdíwọ́ àbí ìdènà àbí ìtakò àbí ìyọlẹ́nu fẹ́ni kọ̀ọ̀kan wa mọ́ láti mọ́ ṣe rere. Èyíkéyìí tó bá dán wò, igbó rere ní ọwọ́ lọ, ibi tí ó ti lọ parun, tí ó ti lọ gbogbo ọjọ́ ayé, tí ó sì ṣègbè níbẹ̀, tí kò ní rẹ́ni kankan bẹ̀ẹ́ wò. Ikú òjijì ni ó bẹ̀rẹ̀ sí ní kú dànù àti ilé àti ọ̀nà tí gbogbo agbára pátá gbogbo láì sí àánú kankan. Ìjẹ́ pé kí ni ìran rẹ̀ yóò di gbàgbé kúrò lọ́la yìí, bẹ́ẹ̀ pé ìran rẹ̀ yóò dàbí, yóò di ìran jẹ́ pé sọ kò wáyé rí táwọn yóò gbà pátápátá. Nítorí pé kí ni ẹni tọ́lọ́run bá ti gbàlà, kò sí ẹnì kankan tó tún tó bẹ́ẹ̀ láti sọ kí ni òun ó tún mú wọnú ìgbèkùn kankan mìíràn lọ, àyàfi tí ẹni kankan bá wọnú ìgbèkùn lọ fúnra rẹ̀. Èyí tí mo sì gbàgbọ́ nínú Ọlọ́run pé láyé ò ní wọnú ìgbèkùn lọ fúnra rẹ̀, nítorí pé kí ni kò sẹ́ni tí ìyà bá lára mu. Abálájọ tó lórí yẹn fi kọ lórí pé sọ, Olúwa, Olúwa wa o, ìyà kì í ṣomi ọbẹ̀ bàbá má jẹ́ n jìyà láyé. Kò sẹ́ni tí mo fẹ́ jìyà bí kò sí pé ìgbádùn. So ìdí ni tó fi jẹ́ pé kí ni èmi àti ẹ náà, a gbọ́dọ̀ jẹ́ni tó ń gbọ́dọ̀ sí àṣẹ àti ìfẹ́ Ọlọ́run. A gbọ́dọ̀ mọ̀ ṣe gẹ́gẹ́ bó ṣe wu Ọlọ́run nígbà tó lọ ń gbé èmi àti ẹ tó sì sọ nìkan kan wá jẹ́ kí ni kò sógun kan tí yóò tún lè dá wa dúró àbí tí wọ́n dè wá lọ́nà àbí takò láti mọ̀ ṣe láti mọ̀ gbilẹ̀ ní ògo. Ìní ọmọ tó jẹ́ pé kí ni Ọlọ́run ti dé èmi àti ẹ láre tó pé kí ni gbogbo agbára yòówù kó wù kó jẹ́, gbogbo ogun yòówù kó wù kó jẹ́, pé parun yóò mọ̀ parun tí wọ́n bá ti ń dìde lòdì, tí wọ́n bá ń ro gangan lásán gan wípé kí ni wà ní àwọn bá tiwa jẹ́, àbí àwọn ọmọ ẹnìkankan wá ṣòfò, àbí àwọn ọmọ ẹnìkan wá dá dúró lójú kan náà. So, n tó kú èmi àti ẹkùn náà ni pé kí ni ká náà ká jẹ́rìí tí ọmọ tí ń gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu. Gbọ́, àwọn ọmọ Ísírẹ́lì nípa ìgbọ́ràn wọn ló jẹ́ káwọn náà kí wọ́n padà bọ́ lọ́wọ́ Egypt. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni ará yìí tí wọ́n bá padà lé wọn bá, wọ́n bá sì padà kó wọn padà lọ sóko ẹrú. Ṣùgbọ́n nítorí pé wọ́n ń tẹ̀lé ìlànà àti àṣẹ Ọlọ́run, èyí mú káwọn náà kí wọ́n bọ́ pátápátá. Èmi àti ẹ, Ọlọ́run ti gbà wá àti bọ́ lọ́wọ́ gbogbo tí ń jẹ́ ègún, lọ́wọ́ gbogbo tí ń jẹ́ ogun, èyí òwú kó wù kó jẹ́.
Lọ́wọ́ gbogbo tí ń jẹ́ èpè yòówù kó wù kó jẹ́, lọ́wọ́ gbogbo tí ń ṣe agbára yòówù kó wù kó jẹ́, lọ́wọ́ gbogbo tí ń ṣe ẹnikẹ́ni yòówù kó tí wọ́n pe àwọn ní ènìyàn búburú, àwọn ẹni ibi ni. Ìyókù kù sọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa láti ẹni tó ń gbọ́, tó ń gbà, tó sì ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Nípa kíni? Nípa sí rìn ní ojú ọ̀nà tọ́lọ́run bá fi ẹsẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa lé. Ọ̀nà tọ́lọ́run fẹsẹ̀ mi lé, ó yàtọ̀ sọ́nà títí. Ọ̀nà tọ́lọ́run fẹsẹ̀ tẹ̀lé, ó yàtọ̀ sọ́nà tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Kálukú ló ní ọ̀nà tọ́lọ́run fẹsẹ̀ rẹ̀ lé. So ọ̀nà tí ọ̀nà fi ẹsẹ̀ bàbá rẹ̀ lé, ó yàtọ̀ sọ́nà tọ́lọ́run fi ẹsẹ̀ mọ̀mọ́ rẹ̀ lé. Ọ̀nà tọ́lọ́run fi ẹsẹ̀ mọ̀mọ́ rẹ̀ àti ti bàbá rẹ̀, ó yàtọ̀ sí tí tó fi wọ̀ gangan lé, tó fi wọ̀ gangan lé. So kálukú máa rìn lójú ọ̀nà tọ́lọ́run bá ṣe kíni o, tó bá fi lé. Kí ni àwọn nǹkan tọ́lọ́run béèrè lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan lójú nínú àjò rẹ̀? Kálukú mójútó. Máa rànjú sí tọ́mọ ẹnì kejì. Nípa ṣíṣe èyí, ó sì rí pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ìṣẹ́gun pípé, ìgbàlà pípé yóò tún máa jẹ́ tirẹ̀. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo, kò sí ẹni náà àbí alágbára náà tí ó lè ṣe kíni, tí ó lè dúró níwájú rẹ̀ láláì, kò sí. Kò sí. Wo gbogbo àwọn tí wọ́n dúró níwájú Mósè láti kíni, láti ṣe ìdíwọ́ ibi ìdènà fún, wo tó ṣẹlẹ̀ sí wọn, ìparun ni wọ́n pa lójijì. Wo ká tẹ̀ fi àwọn tí wọ́n ń dúró níwájú Mósè, àwọn tí wọ́n ń kùn lásán. Wo níbi etí òkun pupa wọn, gbogbo àwọn ará, àwọn ọmọ Ísírẹ́lì kọ́ ni wọ́n kọjá. Àwọn kan bẹ tí wọ́n ń parun síbẹ̀, tọ́lọ́run lù pa síbẹ̀, nítorí pé kíni, wọ́n kùn sí Mósè. Ìtọ́ túmọ̀ sí wípé kíni, èmi àti ẹ, ẹni tó bá ránmú lásán, kó má kùn, kó ránmú lásán, kó sọ mú lásán gan, ikú ni, kì í ṣe àrùn ní fún rẹ níbẹ̀. Nítorí pé kíni, Ọlọ́run ti gba èmi àti ẹ. Ìtọ́ túmọ̀ sí pé kíni, títí èmi àti ẹ láti mọ gbìnlẹ̀, láti mọ gbòòrò, láti mọ tayọ nínú ògo. Títí èmi àti ẹ láti mọ ṣe, láti mọ ní ìtẹ̀síwájú rere nígbà gbogbo. Títí èmi àti ẹ láti mọ gba ire láti gbogbo ọ̀nà wá. Títí èmi àti ẹ láti mọ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ̀ padà, àì láti mọ rí wọn lò. Títí èmi àti ẹ láti mọ rógo lò gẹ́gẹ́ bí ètò àti ètò Ọlọ́run. Títí èmi àti ẹ ní pé láti mú kí gbogbo ìlérí ayọ̀ àti májẹ̀mú tọ́lọ́run ṣe fún ayé ẹnì kọ̀ọ̀kan wa kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, ká sì mọ jàǹfààní nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura àti ìgbéga láì mú ìnira àti ìdíwọ́ kankan dání. Títí èmi àti ẹ láti ṣe kíni o, kí ìrere tẹ́nì kọ̀ọ̀kan wa ní kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí rere tó lógo jọ, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìbùkún àti ìgbéga tí kò lẹ́gbẹ́, tí kò lójú àti àtìlẹ́yìn Ọlọ́run alẹ́ nínú ayọ̀, àlàáfíà àti ẹ̀mí gígùn, kẹ́nì kọ̀ọ̀kan kó sì mọ ṣe rere. So táwa lẹ náà tó sọ pé òun fẹ́ ṣe ìdíwọ́ ìdènà, kò sí tàbí ṣùgbọ́n gbọ́. Tó bá sì ń rìn nínú ìfẹ́ Ọlọ́run, tó sì ń ṣe gbogbo gẹ́gẹ́ bí ìdarí Ọlọ́run, tó yà sọ́tún, tó yà sósì kúrò nínú ìlànà Ọlọ́run, irú àwọn ẹni bẹ́ẹ̀, ikú òjijì ni, kì í sí àrùn kankan. Igbó rere ni wọ́n wọ̀ lọ, tẹ̀kùn wọn lọ mọ jẹ bí koríko bí ẹranko títí tí wọ́n fi parun. Èyí tó túmọ̀ sí pé kí ni, àǹfààní àti là kankan kò sí fún wọn mọ́. Èyí tó pé Sátánì tó dánwò lọ́jọ́ kìíní àná, tá já wa, tọ́lọ̀ ń já wálẹ̀ láti ìgbà tí dòní, kò sí oore ọ̀fẹ́ kankan fún mọ́. So fún ìdí èyí, èmi àti ẹ, ẹ jẹ́ ká mójútó ìrìn àjò wa pẹ̀lú Ọlọ́run. Èyí ká kálukú wa kó mọ kíyèsí ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run. Kálukú sì mójútó ohun gbogbo tí Ọlọ́run bá fi lé e lọ́wọ́ láti mọ ṣe gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ṣe yẹ. Ìyẹn nìkan kọ́, kálukú wa ká mọ jókòó níbi tọ́lọ́run bá fi ẹ̀yẹ jókòó wa sí, ká mọ rìn lójú ọ̀nà tọ́lọ́run bá fi ọ̀nà wa, tọ́lọ́run bá fẹsẹ̀ wa lé. Bẹ́ẹ̀ ni àní ká sì mọ jẹ́ elérò rere, ẹni tó lépa àlàáfíà pẹ̀lú gbogbo èèyàn nígbà gbogbo. Jẹ́ ẹni tó ṣe kíni, tó ń gbé nínú ìfẹ́ àti àṣẹ àti ìlànà Ọlọ́run lójoojúmọ́. Ó sì rí wípé kíni, kò sí àwáwí kankan, kò sí ìdíwọ́ kankan. Ohun kan tó kù èmi àti ẹ kù, òun náà ni pé kíni, ká mọ̀ pọ̀ ní ẹ̀rí rere tó lógo tó ga jù lójoojúmọ́. Ká mọ̀ pọ̀ ní orin ògo tuntun lójoojúmọ́ láti mọ̀ fi gbé bàbá yẹn ga. Ìyí tó kù èmi àti ẹ kù, ẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo ni pé kí àwọn ènìyàn kí wọ́n bẹ̀rẹ̀ sí bá wa yin Ọlọ́run, kí wọ́n sì bẹ̀rẹ̀ sí gbé kálukú, kí wọ́n sì bẹ̀rẹ̀ sí gbá ẹnì kọ̀ọ̀kan wa gbé Ọlọ́run ga nígbà tí wọ́n bá rí wa. Ìyẹn pé ẹwà ògo Ọlọ́run àti títóbi Ọlọ́run yóò túbọ̀ mọ búyọ nínú ayé kan wa bó ṣe búyọ lọ. Nítorí pé kíni, ajẹ́lẹ̀ tí ọmọ tí ó ṣe kíni o, tó ń gbọ́ràn, tó sì rí nínú ìfẹ́ rẹ̀, tó sì ní èrò àlàáfíà nígbà gbogbo, tó sì lépa àlàáfíà nígbà gbogbo, tó sì ṣe gbogbo gẹ́gẹ́ bí ó ti tọ́ àti bó ṣe yẹ fún ògo àti ìyìn lógo Ọlọ́run alààyè pẹ̀lú gbogbo ènìyàn. Mo gbà ládùúrà pé ní orúkọ ti Jésù Kristi, ẹnì kọ̀ọ̀kan wa pátápátá, ibikíbi ó kò kalẹ̀ wà ní igun mẹ́rin àgbáláyé, agbára, okun, ìmísí, ọgbọ́n àti ìmọ̀ àti Ọlọ́run alààyè, èyí tí a fi ní kúrò nínú ìfẹ́ Ọlọ́run alààyè, tí a fi di pé kíni àwọn ẹni bẹni búburú ni wọ́n tún fi padà lágbára lórí ayé wa padà. Ọlọ́run gbé wọ̀ wá pátápátá. Nígbà gbogbo, a mọ̀ borí, a sì mọ̀ lékè, a sì mọ̀ já tún tẹ̀sẹ̀ lọ. Kì yóò sí ohun kan, agbára kan, ìjọba kan, ẹ̀mí kan tí ó lè dẹ́nikẹ́ni dúró lójú ọ̀nà ògo àti ìṣeré wa mọ́. Nígbà gbogbo, a mọ̀ pọ̀ lérè tó lógo jùlọ. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mímọ́, mímọ́ ológo jùlọ, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Fọwọ́ ọ̀tún wa agbára rẹ, èyí tí ìwọ fi gbà mí pátápátá, èyí tó sì fi ń gbà mí nígbà gbogbo.
Láti mọ bọ́ lọ gbogbo tí ń ṣe ogun kógun yòókù kò yẹ, ègún yòókù kò yẹ. Ìjẹ́ pé gbogbo agbára àti gbogbo ẹnikẹ́ni tó bá tún lépa mi níbi ní búburú, ìparun òjijì láìsí àánú ní títí wọn kò ṣe àrùn. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ Bàbá. Ìyìn, ògo, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ Ọmọ. Ẹ̀mí àwọn wòlíì mẹ́ta lọ́kan, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Èyí fún gbígbà tí wọ́n gbà mí pátápátá, àìláìkú síbi kankan kó lọ gbogbo tí ṣe ogun yòókù kò jẹ, ìgbéga ibi yòókù kò lè jẹ. Ìjẹ́ pé ìtẹ̀síwájú tó lógo tó gbẹ ọjọ́ kọ́ mọ jẹ́ tèmi. Bẹ́ẹ̀ ni gbogbo tí ṣe orí ẹ̀ ọjọ́ kọ́ mọ jẹ́ tèmi nígbà gbogbo. Ìdàgbàsókè rẹ ọjọ́ kọ́ mọ jẹ́ tèmi nígbà gbogbo. Àìtọ́ bẹ́ẹ̀ ni pé kí ni àní kì yóò ṣe agbára kan àbí ẹnikẹ́ni yòókù wù kó jẹ àìtó tún lè dìde ìlépa ibi nípa tèmi àbí nípa owó kó ṣe tèmi sẹ́, àní tí kò ní parun lójijì, kì í sáàrùn, àní píparun yóò mọ parun lójijì. Ẹni yòówù kó wù agbára yòówù kó jẹ, Olúwa mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Olúwa mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Olúwa mo sọ wípé o ṣe fún gba ọpẹ́ àti ìyìn mi fọwọ́ ọ̀tún agbára tí wọ́n fi gbà mí tó yìí, àyè láti mọ jẹ́ àní aṣojú ẹ̀ṣẹ̀ gbòòrò, láti mọ gbòòrò, láti mọ gbilẹ̀, láti mọ tẹ̀síwájú tó lógo jọjọ. Ìjẹ́ pé àní ẹnikẹ́ni yòówù kó jẹ, agbára yòówù kó jẹ, tó bá tún dìde ìlépa ibi kan nípa tèmi àbí kó ṣe mi, ìparun òjijì, àní láìsí àánú ọbẹ̀ sì jẹ́ tiẹ̀, àní kì í ṣe àrùn, ìparun òjijì pátápátá yẹ́yẹ́, àní ọbẹ̀ jẹ́ tiẹ̀. Ògo ni forúkọ rẹ, ìyìn forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ìyìn forúkọ rẹ. Ẹ bá gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ tó ní gbogbo ògo, ìwọ lèmi dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Nítorí pé lórí ayé mi àti lórí gbogbo tí ṣe tèmi, ìwọ lọba tó ń gba gbogbo ògo, tó ń fún mi ní ìṣẹ́gun ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, láti mọ tayọ, láti mọ ga, láti mọ nítẹ̀síwájú rere ní ojoojúmọ́, láti mú kí ẹwà ògo rẹ kó mọ búyọ nínú ayé mi, kí gbogbo ojú ó sì mọ rí. Ìjẹ́ pé kí ni, kì yóò sí agbára kan, kì yóò sí ẹnikẹ́ni náà àyìn tí ó tún lè dìde ogun àbí ìyọlẹ́nu fún ayé mi mọ́ tí yóò mú jẹ bí kò sí pé kó parun lójijì. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, gbogbo orúkọ rẹ, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún oore gbàǹkangbì tí wọ́n ṣe ní ayé mi. Ìjẹ́ pé ìwọ dá mi láre, àìwọ tó ní gbogbo ògo, àìwọ tó ní gbogbo ìyè, ò ń gba gbogbo ògo àti lórí ayé mi nígbà gbogbo, ò ń gba gbogbo ògo àti nínú ayé mi ní gbogbo ọ̀nà, ò gbà fún ohunkóhun àbí ẹnikẹ́ni láti lè pín nínú ògo rẹ̀. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà, àní ìwọ ń gbé mi ga, ní gbogbo ọ̀nà ògbó mi ta, ní gbogbo ọ̀nà ògbó mi ṣe, ní gbogbo ọ̀nà fún mi ṣe tèmi ní àṣepé, ní gbogbo ọ̀nà òmú kí rẹ àyàfà ọkọ̀ bọ̀ jẹ́ tèmi nígbà gbogbo láti fi gbogbo adé pàánù àti òròfẹ́ rẹ. Ẹwà ògo rẹ, òjò kọ́ mọ bu ọ̀dá yìí, gbogbo ojú ti rẹ, àní wọ́n sì gbógo àti ìforúkọ rẹ. O ṣé Bàbá ọmọ ẹ̀mí mímọ́. Èyí tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé kíni kò tún sí agbára àbí ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ tó tún lè dìde ìyọlẹ́ àbí ìdàfọ́ mi. Èyíkéyìí tó bá dánwò sí, àní àdàntán ni yóò dàntán, ìparun àní yóò jẹ́ títí olú ẹni bẹ́ẹ̀, àìláìsí àrùn kankan. Ìjẹ́ pé kì í ṣe tààrùn sí, àní ìparun àní yóò jẹ́ tààrùn rẹ̀ pátápátá yanyan. Ògo ni fún orúkọ rẹ Bàbá ọmọ ẹ̀mí mímọ́. Ọmọ òṣìṣẹ́ Ọlọ́run àánú, òṣìṣẹ́ Ọlọ́run ọ̀fẹ́, òṣìṣẹ́ ológo jùlọ, agbára pàtàkì fún àṣepé ìgbà tí wọ́n fi ṣe tèmi ayé mi, tí wọ́n gbà ìmọ̀ bàtà, èyí tí wọ́n sì gba gbogbo lórí ayé mi, tó gba gbogbo lórí gbogbo tèmi, ìtọ́ gba gbogbo ìwọ̀n bàtà. Ìjẹ́ pé kí ni àní kò sí agbára àbíjọba kan àbí ẹnikẹ́ni yóò kó kó jẹ́ àyè tó tún lè dìde ìyọnu àbí ìlépa àbí níbi mọ́. Ìjẹ́ pé yóò mú jẹ bí kò sí pé àní ìparun òjijì yóò dé bá àti wọn àti gbogbo ilẹ̀ pátá. Àní kì í ṣe àrùn, àní ìparun òjijì yóò dé bá àti wọn àti ilẹ̀ pátá. Gbogbo ògo sì jẹ́ jẹ́, ó sì mọ jẹ́ jẹ́ gbogbo. Òṣìṣẹ́ Ọlọ́run àánú, òṣìṣẹ́ Ọlọ́run ọ̀fẹ́, òṣìṣẹ́ ológo jọ, gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Yìn bàbá yẹn lógo wípé ó ṣe. Bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀ fún gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run àjùlọ ni, fún gbogbo agbára tó fi ń jẹ́ èmi ni, ẹlẹ́dàá ohun gbogbo, ìbẹ̀rẹ̀ àti òpin ohun gbogbo ni, èyí tí ìwọ fi ṣe tèmi ní rere láti mú kí ọ̀nà rere kó máa là fún mi nígbà gbogbo, ọ̀nà ìbùkún kó máa là fún mi nígbà gbogbo, ìgbéga kó máa là fún mi nígbà gbogbo, kémi ó sì mọ tinú ògo kan bọ́nú ògo, nígbà ìbùkún bọ́nú ìbùkún kan, èyí tí kò tún sí ìdíwọ́ àbí ìdènà àbí ìdádúró fún mi kankan nínú ọ̀nà kan níbikíbi, àìlá lọ́nà láti bí gbogbo, láti bí iye kó wá láti mọ dí mi lọ́wọ́ àbí láti dì mí lọ́nà àbí láti tì iná mọ́ mi láti mọ ṣe rere. Ìjẹ́ pé kí ni gbogbo agbára yòówù kó wù kó jẹ́, gbogbo ẹni yòówù kó wù kó jẹ́, tó fẹ́ tì iná rere mọ́ mi àbí òun tó fẹ́ bò mí, àyè pé kémi kí n má ṣe ṣe rere ni, pé parun, àyè ọmọ parun tilétilé àtọ̀nà rẹ̀ gbogbo. Olúwa, ògo ni forúkọ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ògo, Ọlọ́run alágbára jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. O ṣé ìwọ Ọlọ́run ayérayé, ìbẹ̀rẹ̀ òpin gbogbo, gba ọpẹ́ àti ìyìn mi fún àṣepé ìgbàlà gbígbé rẹ, pípé rẹ ní ayé mi lójoojúmọ́, àní fún ìtẹ̀síwájú orí tó burú ayé mi sẹ́, fún gbogbo ọ̀nà rere, ọ̀nà ògo, ọ̀nà gbígbà ìbùkún tí ẹ pé ìwọ ṣí ìwọ là fún gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run náà, àní fún gbogbo tí sọ̀nà ìbùkún, ìṣerere gbogbo, ìgbéga gbogbo, àì tí ìwọ ṣí ìwọ là fún gbogbo agbára tó fi jẹ́ ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ pé ẹnikẹ́ni àtagbára kan kò sí láti sọ pé òun lè tì mí àbí òun lè dí mọ́. Olúwa, ògo ni forúkọ rẹ. Ìjẹ́ pé Ìgbéga àní láti bọ́ sínú ìgbéga, ògo bọ́ sínú ògo, àní ó ti tètè báyìí ní gbogbo nígbà gbogbo lọ́jọ́ gbogbo apá tí Olúwa ò ṣe gba ọpẹ́ àti ìmọ̀ àìtọ́ bẹ́ẹ̀ ni pé yóò ṣe agbára bí ẹnikẹ́ni kan àti tó lè ṣe ìdíwọ́ àbíjẹ àbí ìtàkùn mọ́ àì láti tì náà yín àbí láti dí ọ̀nà yín pọ́nlá. Olúwa, ògo ní forúkọ rẹ. Ìjẹ́ pé ẹnikẹ́ni tó bá dánwò láti ti dí ọ̀nà rẹ̀ ìgbéga àbùkù àṣírí yẹn àbí láti ṣe ìdíwọ́ àbíjẹ fún láti mọ nítẹ̀síwájú ní ọ̀nà ògo ìgbéga yẹn pátápátá, àní kì í ṣàrùn, ìparun ni àyọ̀mọ̀jẹ tirẹ̀ níbẹ̀. Àní àrùn kọ́, ìparun òjijì yọ̀mọ̀jẹ tirẹ̀ níbẹ̀, àti ilé àtinú rẹ̀ àti agbára yòówù kò wù kọjá àti yòówù kò yẹ, àní ìparun yọ̀mọ̀jẹ tirẹ̀ tí gbogbo apá tó fi jọ nítorí pé gbogbo ògo jẹ́ tirẹ̀. Olúwa o ṣé o, bàbá mi mímọ́, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ títí ìbí ọmọ tí mo ń gbórúkọ ga àìmọ̀. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìmí, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìmí, orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ Ọlọ́run ayérayé, nítorí pé tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, àti gbogbo agbára yàtọ̀ tó wà níkàáwọ́ Jésù Kristi ni, tó fi ń jẹ́ mẹ́ta nínú ọ̀kan ni. Mo wọnú ògo àti ṣe rere mi lọ. Bẹ́ẹ̀ ni nínú ògo mo bẹ̀rẹ̀ sí gbìnrín, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò. Gbogbo tí ń ṣe ìran ní pápátá gbogbo ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe oríire gbogbo tí ayé mi nínú tọkàn mi ń gbògbẹ fún àti gbogbo oríire tó tọ́ sáyé mi nípa àánú, oore ọ̀fẹ́ àtàgbára, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, nítorí gbogbo ògo àyìnjẹ́ tiwọ́ Ọlọ́run alààyè. Gbogbo agbára àti ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ tó bá sọ wípé kí ni òun ò ní gbà, òun ò ní gbọ́, òun ò ní jẹ́ ìná ìrọ̀rẹ́ mi, ìparun òjijì, kì í ṣàrùn, ìparun òjijì ọbẹ̀ sì jẹ́ tura níbẹ̀. Igbó rere àní wọ́n bẹ̀rẹ̀ sí wọ igbó rere lọ. Ìjẹ́ pé lẹ́gbẹ̀ẹ́ ni wọ́n lọ parun sí tí wọ́n sì lọ ṣègbèsè láì sí àánú kankan. Bàbá, gba ọpẹ́ àti ìmí àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ògo, o ṣé Ọlọ́run alágbára jùlọ, o ṣé àtòbìjì mẹ́ta kan, gba ọpẹ́ àti ìmí èyí fún ìgbàlà rẹ tí wọ́n jọ́kọ́ jẹ́ tèmi bàbá gbogbo. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, àní mo wọ ọdún ògo àti ṣeré mi lọ. Bẹ́ẹ̀ ni àní mo tún wọ ọdún ògo lọ ní ọ̀tún ní ọ̀tún ní rere. Èmi tuntun ní ìgbéga tún ìbùkún ní ògo bọ́nú ògo ní gbogbo ọ̀nà tó bẹ́ẹ̀ débi pé àní ní gbogbo ọ̀nà àní mò ń pọ̀ sí ní ògo ni, ní gbogbo ọ̀nà mò ń pọ̀ sí ní ìgbéga ni, ní gbogbo ọ̀nà ẹwà ògo rẹ àní ó ń búyọ ní ayé lójoojúmọ́. Àní gbogbo ojú rí ọwọ́ agbára tó yàtọ̀ àti wà tó gbé inú ayé gbogbo, gbogbo ojú rí ọwọ́ agbára tó yàtọ̀ àti wà gbàrà nínú iṣẹ́ àti ojú ọjọ́ ní bó ṣe wáyà nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni àní ìdàgbàsókè ọ̀rọ̀ jẹ́ tèmi. Gbogbo rere pátá pẹ̀lú ayọ̀ tó ga tó lè gbẹ tó lè wọn, pẹ̀lú ìbùkún tó ga tó lè gbẹ tó lè wọn, pẹ̀lú ògo tó ga tó lè gbẹ tó lè àní ọbẹ̀ sì wá sí múṣẹ. Bẹ́ẹ̀ ni gbogbo rere pátá ọbẹ̀ sì dibi fún nípa agbára tàṣírí Ọlọ́run àti gbogbo ògo tó ga jùlọ, gbogbo agbára tó ga jùlọ. Bẹ́ẹ̀ ni àní gbogbo ọ̀nà ìrànlọ́wọ́ láti gbogbo wa, àní láti gúúsù àríwá àti ìrànlọ́wọ́ ní gbogbo agbára tó ga tó lè gbẹ tó àní mo bẹ̀rẹ̀ sí ní rí gbà. Bẹ́ẹ̀ ni àní agbára rẹ nípa oore ọ̀fẹ́ àtànú rẹ ṣẹ, àní mo jẹ́ ẹni tó ń ga tó ta jẹ́ pé sọ yìí sì gba ire ní gbogbo gbà nígbà rẹ nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni kò sí ìdíwọ́, kò sí ìdíwọ́, kò sí àkófin mọ́. Gbogbo agbára àti gbogbo ẹ̀mí kẹ́mí yóò kó kó jẹ́ àti tó bá sọ pé kí ni àní òun fẹ́ jìnnà òun fẹ́ jìnnà ni, kì í ṣe àrùn, àní ìparun òjijì àní ọbẹ̀ sì dé báyìí bẹ́ẹ̀. Ìgbọ́ rere àní ọbẹ̀ sì wọgbó yẹn lọ àní láti lọ mọ parun ẹni yòówù kó jẹ́ agbára yòówù kó wù kó jẹ́. Tó bá sọ pé kí ni àní òun ò ní gbà, àní òun ò ní jẹ́ ìyẹn, òun ó tún mọ tẹ̀síwájú àti mọ lépa àní níbi ní búburú àbí nípa òun kò ṣe níbi ní búburú ni, kì í ṣàrùn, àní ìparun òjijì yóò jẹ́ ti àti àti gbogbo gbogbo. Ìgbọ́ rere àní ní ọwọ́ ọlọ́sẹ̀ àní tó sùn lọ parun síbi tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run nígbà tí gbogbo ògo sì jẹ́ tirẹ̀. Wọ́n sọ wípé ṣe ológo tó mo yìí ọ tó pé agbára rẹ títóbi rẹ ni pé ẹnikẹ́ni agbára kan kò tó sí mi láti já mi wálẹ̀ mọ́. Nígbà gbogbo èmi ń pọ̀ lógo, èmi ń gbẹ̀rẹ̀ lógo, èmi sì mọ̀ pọ̀ sí mọ̀ gbẹ̀rẹ̀ tí mo ta lógo. Bẹ́ẹ̀ ni èmi ṣeré, èmi sì mọ̀ ṣe nígbà gbogbo ní ọjọ́ kan àìní púpọ̀ yìí mọ̀ pọ̀ sí rere. Gbogbo rere táyé mi lọ àní ọbẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ sẹ̀, àní gbogbo rere tọkàn mi gbogbo ọbẹ̀ sí tẹ̀mí lọ́wọ́, àní gbogbo rere tọ́ sí mi láti mọ púpọ̀ ní ògo, láti mọ ta ní ògo, láti mọ gbẹ̀rẹ̀, àní ọbẹ̀ sí tẹ̀mí nípa agbára àtàṣẹ. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ, ògo ní forúkọ mẹ́ta, gbọ́ ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, kí ni mo fẹ́ sọ níwájú ìwọ Ọlọ́run ẹni rere, ẹni pípé, ẹni mímọ́, ẹni tí kò lábàwọ́n kankan? Kò sí ju pé kí ni ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ṣàánú fún mi ní gbogbo tí ń ṣe orúkọ jẹ́ṣẹ̀ mi nù. Ṣàánú fún mi, ṣe gbogbo tí ń ṣe tèmi ní rere, kí ògo yìí kó tá fún mi jẹ́ gbogbo jẹ́ tèmi ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run rírí ọjọ́, ìwọ Ọlọ́run mímọ́ mímọ́ jùlọ, ìwọ Ọlọ́run pípé, ìwọ Ọlọ́run ẹni rere, àní lẹ́yìn rẹ ta tó ní ẹni rere àbí ẹni pípé àbí ẹni mímọ́ kò sí mọ́. Olúwa, àwáwí kí ni mo fẹ́ ṣe wá, kí ni ohun tí mo fẹ́ sọ níwájú rẹ, èmi kò mọ̀ rí ju pé kí ni ṣàánú fún mi. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, bójú wò látòrí tẹ̀mí mọ̀ rẹ wá nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, aṣọ mi di mímọ́ rẹ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, aṣọ mi di mímọ́, àánú gbogbo tí ó kọjá nítorí ògo àti ìdógò rẹ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Àìní ọ̀pọ̀lọpọ̀ ìyọ́nú àti òròfẹ́ tó ga tó lè gbé tó dẹ̀wọ̀n. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ò ní ohun kan tí mo fẹ́ sọ níwájú rẹ o. Èmi ò ní àwárí kan tí mo fẹ́ sọ níwájú rẹ o. Àìríwájú wọ Ọlọ́run, ẹni mímọ́ jùlọ, ẹni pípé jùlọ, ẹni dára jùlọ, ẹni jẹ́ pé lẹ́yìn rẹ kò tún sí ẹni rere kankan mọ́. Àwáwí kí ni mo fẹ́ ṣe níwájú rẹ? Mi ò rí ju pé kí n sọ pé bá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi mọ́ nítorí ògo àti ògo bá dáríjì mi, sọ mi di mọ́ ní gbogbo orúkọ ọjà ẹ̀ṣẹ̀ mi náà. Olúwa, nínú ayé mi bá ṣe wípé tó mọ rí àdúrà tó fẹ́ gbà, Olúwa, sọ mi di mímọ́ tí wàá bá tó fi jọ ògo kó tó máa jẹ́ bó ṣe tán mi. Ó ṣe tó pé wọ́n gbàdúrà, ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù tí kò lábàwọ́n, tí kò lábùlà, tí kò lẹ́gbẹ́, tí kì í díbàjẹ́ ni, tí kì í tó wà títí láéláé ni. Ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù tí ń ṣẹ̀jẹ̀ ìrúbọ ètùtù, èyí tí kò tún sí ìrúbọ àtùtù mìíràn tó tún wúlò mọ́, tó tún ní lẹ́yìn rẹ̀ mọ́ ni. Ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù tí ń ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tó ba gbogbo tí ń ṣe májẹ̀mú rẹ̀ tí kò tún sí májẹ̀mú kankan tí a lè gbé dìde tó lè wúlò, tó lè nítumọ̀ kankan níwájú rẹ̀. Ọlọ́run, lóòrèdóòrè wá tọ̀bọ̀ ṣe tẹ̀bọmi yẹn fún mi. Olúwa, dandan ni, nítorí pé gbogbo ọjọ́ ayé mi mo fẹ́ mọ wù Ọlọ́run alààyè. Gbogbo ọjọ́ ayé mi mo fẹ́ máa jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run alààyè. Gbogbo ọjọ́ ayé mi mo fẹ́ kí ayé ọmọ máa jẹ́ ohun tí ń fògo fún Ọlọ́run. Jẹ́ pé nípasẹ̀ tèmi àmúyẹ gba àwọn ènìyàn gba àwọn ènìyàn, wọ́n jẹ́ ní gbàlà tí wọ́n sì yí padà sọ́dọ̀ rẹ̀. So ní òrè dóòrè, Olúwa, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù á máa ṣe fún mi. Ayé mi kò di mọ́ pátágbó pátágbó. Gbogbo tó lè máa jẹ́ àwọn ẹ̀sùn, àwọn àkọsílẹ̀ ìwò tá à ń kọ nípa mi, tá à ń kójọ nípa ti tèmi ni. Ó àti ẹni tí ń kó àbí ẹni tí ń bẹ lọ́wọ́ ẹni àti ẹni tí a bẹ lọ́wọ́ àti pẹ́pẹ́ wọn àti òsà àti gbogbo wọn kí wọ́n di píparẹ́. Gbogbo tí ń ṣe Sátánì àtàrí kérékè ìjọba òkun àti agbára yòókù wù kó jẹ́, èyí yóò kọ yóò kó jẹ́ ìyẹn ọkàn mi. Gbogbo wọn ya àìkú wọn tún wọ̀ wọnú gbèkùn lọ pápátá, kí wọ́n tún lọ há sínú gbèkùn lọ pápátá, kí wọ́n tún lọ fún pa gbèsè wa láì àti láì àní kí wọ́n má ṣe lè rántí bàbí rẹ tó kó o ṣe bí kí wọ́n sọ pé àwọn olè gbé ìgbésẹ̀ ibi kankan mọ́ nípa ti tèmi. Àní láì àti láì ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù yà mọ́ ṣe fún mi sẹ́ ní tipa tí kúkú mọ́ wádìí mi kò sì mọ rí ìdá ayé mi. Gbogbo tínú ọba tínú ìwọ Ọlọ́run ò dùn sí, tí ìwọ Ọlọ́run nífẹ̀ẹ́ sí, tó bá ti wà nínú ayé mi, tipa tí kúkú ya mọ́ fa àwọn tó dànù kúrò ayé mi, mọ́ fọ́ dànù kúrò ayé mi, ayé mi kọ́ mọ jẹ́ mi pátá fún ògo àti ìlógo rẹ̀. Ní gbogbo ojú ayé mi kí n mọ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere tó ga, tó lágbára, tó tóbi jù ọjọ́ ìgbé tó tóbi jù tí kò ní lábàwọ́n. Ìjẹ́ pé ojoojúmọ́ ó ń gbòòrò sí ojoojúmọ́, ó lágbára, tẹ́nikẹ́ni ò lè bàjẹ́, tẹ́nikẹ́ni ò lè jábọ́, tẹ́nikẹ́ni ò lè bò mọ́lẹ̀, tẹ́nikẹ́ni ò lè dèrò náà. Àní fún ògo àti ìlógo rẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àwùjọ gbogbo, agbègbè gbogbo, ìdílé gbogbo, àní ẹgbẹ́ gbogbo, àní orílẹ̀-èdè gómìnà àgbẹ̀, ibi tẹ́sẹ̀ mi tàṣe tẹ́sẹ̀ mi ò lè tẹ̀, ìjọkíjọ yòówù kó wù kó jẹ́. Olúwa, nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Bàbá, nígbà gbogbo ní ọjọ́ gbogbo, Olúwa, àìkí tó ọmọ rí àánú oore ọ̀fẹ́ àti ojú rẹ̀ gbà, Ọlọ́run túbọ̀ mọ́ dá mi láre, kí tó mọ̀ rí dá láre gbà, kí tó mọ̀ dẹ̀ dá láre, ẹ̀rí kí ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Níwájú ẹnikẹ́ni, níwájú ènìyàn gbogbo, ní àwùjọ gbogbo, ní gbogbo tí màá ṣe, kí tó mọ̀ dá mi láre, kí mi dá láre gbà, kí mo dẹ̀ dá láre, ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ sẹ́. Bàbá, àìkí má ṣe jẹ́ àpèrè sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Bàbá, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìyọ́nú rẹ̀ àti àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ rẹ̀ àti ọ̀nà rere àti tí ènìyàn gbogbo kí tó á mọ ìgbà tí wọ́n lọ. Ayé mi kó tó á mọ ìyọ tuntun pẹ̀lú ògo tuntun àti gbígbà tuntun lójoojúmọ́. Ẹ̀rí ayé mi kó tó wá pọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ògo ju tàtẹ̀yìnwá lọ. Àní ní gbogbo ọ̀nà ìtẹ̀síwájú lógo kó tó á mọ jẹ́ tèmi nínú ohun gbogbo tí wọ́n máa ṣe. Ògo yìí kó sì mọ jẹ́ tẹ̀lé pápátá ju àtẹ̀yìnwá lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà dáadáa. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá ọmọ ẹ̀mí mímọ́, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún ní ọ̀tun tí gbogbo agbára tó fi jọ àdìrà mo ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ni. Àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ tí ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ẹ̀jẹ̀ tí kò lábàwọ́n, tí kò lábàlà, tí kì í díbàjẹ́, tí kò jẹ́ ẹ̀dínkèrè olè tọ́ bọ̀ rẹ̀, àì láti bàjẹ́, àì láti sọ ìdàkudà lálẹ́, àìní ẹ̀jẹ̀ mímọ́ ni Olúwa, àìní ẹ̀jẹ̀ tí ṣẹ̀jẹ̀ májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú gbàdé tí kò sí májẹ̀mú kan tó lè gbé tó tún lè borí rẹ̀ mọ́ ni. Ẹ̀jẹ̀ tí ń ṣe ìrúbọ àti ètùtù tí kò tún sí ìrúbọ àti ètùtù mọ́, tó tún wúlò mọ́, tó tún lárí mọ́ lẹ́yìn rẹ̀ mọ́ ni. Ẹ̀jẹ̀ tí ń ṣe ẹ̀jẹ̀, àìní ẹ̀jẹ̀ gbàlà, ẹ̀jẹ̀ ṣẹ́lógo, ẹ̀jẹ̀ dáláre ni, ẹ̀jẹ̀ ìwẹ̀nùmọ́ tuntun ni. Bàbá, àìrí ọ̀tún lè àmọ́ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ fún mi lọ ní orúkọ Jésù Kristi. Nítorí pé gbogbo ọjọ́ ayé mi, àní mo fẹ́ jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run alààyè. Gbogbo ọjọ́ ayé mi, mo fẹ́ jẹ́ àwòkọ́ṣe rere fún Ọlọ́run alààyè. Gbogbo ọjọ́ ayé mi, àní mo fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àìkọ́ mọ̀ tí pàṣẹ mi jẹ́ ní ìgbàlà ẹni ìṣòro ẹni dáláre. Àìjẹ́ pé wọ́n mọ̀ yí padà sí láti mọ Yorùbá, láti mọ gbé, láti mọ gbé nínú ìfẹ́ rẹ̀. Bàbá, ìdí mo ti mọ ní orúkọ Jésù, Ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó ní àmọ̀ ṣe fún mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Pátápátá dìbò àìkéèkì jẹ́ mọ́ pátá dìbò jẹ́ mọ́ náà àìkí tó jẹ́ mọ́ pátá dìbò jẹ́ nínú rẹ̀. Gbogbo ohun tó ń jẹ́ àní àwọn ẹ̀sùn àti gbogbo àwọn àkọsílẹ̀ bí yòókù tẹ́lẹ̀ kéré bọ́ kọ nípa tèmi rẹ̀ àbí tá a kójọ nípa tèmi rẹ̀ àti ẹni tí ń bẹ lọ́wọ́ àti ẹni tí a bẹ lọ́wọ́ àti pẹ́pẹ́ àti òsàn àti gbogbo agbára gbogbo yà kí wọ́n di pé pátápátá ní orúkọ Jésù Kristi, àìkí wọ́n di pátápátá ní orúkọ Jésù, kí wọ́n di pátápátá ní orúkọ Jésù nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó nínú ẹ̀jẹ̀ Jésù Kristi rẹ̀. Gbogbo tí ń ṣe àìríṣẹ́ Sátánì àtàríkèrèkè àtijọba àti gbogbo agbára àti gbogbo àti gbogbo àti gbogbo ìgbìmọ̀ kí gbìmọ̀ gbogbo àti gbogbo ẹnikẹ́ni gbogbo agbára gbogbo orúkọ yóò kókó olè mọ̀ jẹ́ láti àìríjú tàti wá lọ kí wọ́n tó hà sínú àwọn ọmọ náà, kí wọ́n tó wọ́n ìgbèkùn lọ bó ṣe wọ́n ìgbèkùn lọ, àríkẹ́ ẹ̀wọ̀n wọn kó tó wá fún wọn pa bó ṣe fún wa tó bẹ̀ débi pé kíni àìláì wò tẹ̀ ní ìrántí àwọn jẹ́ kí wọ́n sọ pé àwọn lè rántí mi àbí rántí òun kò sì láti lè gbé ìgbésẹ̀ kíbikíbi ibikíbi kan àìláì àti láì ti gbogbo apá tí òbí dọ́lọ́run àì nípa ìrìbọmi ìwẹ̀ nímọ̀ òdòdó ní ẹ̀jẹ̀ àmọ́ ṣe wọn pátá ti gbogbo apá tí òbí dọ́lọ́run náà nípa ti kókò ní òrè dóòrè láìsí máa ṣe àìnímọ̀ wájà mi kò sì mọ̀ rẹ́jà mi gbogbo ohun tí ẹ bá ti ṣèfẹ́ lọ tí wọ́n lọ́wọ́ dùn sí tó ìwà ní ayé mi tipa ti kókó ya mọ wọ́n ti gbòkú láyé mi kò sì mọ dáná sun wọn mọ fọdá ti gbòkú láyé kò mọ dáná sun ọkọ̀ gbogbo dáfẹ́ náà ti kù láyé mi mọ́sẹ̀ ayé mi kò jẹ́ mọ́ pátá fún ògùn àti inú rẹ̀, ayé mi kò jẹ́ mọ́ pátá fún ògùn àti inú rẹ̀ ní gbogbo rẹ̀ nígbà gbogbo láì àti láì gbogbo ọjọ́ ayé mi sẹ́ àyíké mi kí n mọ jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere àyí tó ga tó lágbára tó lẹ́gbẹ́ tó lójú wọn èyí tẹ́ni kò lè pa tẹ́ni kò lè bàjẹ́ láíláí àyí tẹ́ni kò lè sọdọ̀ bú láíláí àyí tó ń gbilẹ̀ tó ń gbòòrò tó sì dàgbà sí lójoojúmọ́ àyí tó dùn tó sì ga sí lójoojúmọ́ àyí fún ògo àti inú ògo rẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn àwùjọ agbègbè orílẹ̀-èdè agboolé àní ẹbí ará oríṣiríṣi àní igun mẹ́rin àgbáyé ibi tẹ́sẹ̀ mi àti tẹ́sẹ̀ mi ló jẹ fún ògo àti ògo jẹ́ pé àní nípasẹ̀ ibi àní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí jẹni tí ó ẹni gbàlà àní wọ́n bẹ̀rẹ̀ tí ó yí padà sọ́dọ̀ Ọlọ́run alààyè èyí jẹ́ pé ẹ̀rí rere tó lógo jọ yóò mọ mi gbogbo àgbáyé orí ọ̀pọ̀ orin àní yóò sì mọ gbogbo àgbáyé fún ògo àti ògo rẹ̀ sẹ̀ ní orúkọ tí Jésù Kristi. Nípasẹ̀ ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó dérò sínú Olúwa Ọlọ́run àánú àdìwá túbọ̀ ṣàánú fún mi ẹ̀yà túbọ̀ bọ̀ dá mi láìjọ àtiwá lọ àtúbọ̀ mú mi rí ìdálẹ́gbà àtiwá lọ jẹ́ kí wọ́n pọ̀ ní ìdàgbà àtiwá lọ níwájú ènìyàn gbogbo ní àwùjọ gbogbo ní gbogbo tí wọ́n bá ṣe ní gbogbo ọ̀nà pátá gbogbo àìní orúkọ Jésù Kristi ìjọba ọ̀run yakọ́bọ̀ ṣe bọ́sọ̀ mi lọ́wọ́ àì kí mọ̀ sí jẹ́ níta ní ìkẹyìn kí mọ̀ sí jẹ́ àpèrè tọkọ tí kì í bọ́kọ lọ kí mọ̀ jẹ́ sábọ̀ tó ń ju ojú ọ̀nà tí wọ́n tó ń kọ̀ kó lójú kan náà láláì àì lọ síbi tí ojú ọ̀nà bí tí ń júwe fáwọn ènìyàn òó bàbá ọbẹ̀ bèbè mọ́ àì nínú ọ̀pọ̀lọpọ̀ àánú oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ̀ sẹ̀ bàbá àdókòṣe àbọ̀dá mi láre jẹ́ kí mọ̀ ìdàrẹ́ gbà kí mọ̀ pọ̀ ní gbogbo ọ̀nà nígbà gbogbo gbogbo níwájú ọ̀nà gbogbo gbogbo tí wọ́n máa ṣe àánú oore ọ̀fẹ́ ojú rere ìyọ́nú rẹ̀ àti àtìlẹ́yìn rẹ̀ ọ̀nà rẹ̀ àti tìgbéga rẹ̀ àti ti ènìyàn gbogbo ní orúkọ Jésù Kristi nípa ìrìbọ àti wọ́n tó lè jẹ́ kí túbọ̀ rí bó ṣe gbà lọ jẹ́ kí mọ́ rí gbàjú àti wá lọ àjẹ́ kí mọ́ rí àti wá lọ kí mọ́ rí gbàjú àti wá lọ kí mọ́ rí gbàjú àti wá lọ kí mọ́ rí gbàjú àti wá lọ nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú ògo tó ga jù ẹ kí mọ́ fọ̀ nínú ògo tó kí mọ́ gbilẹ̀ nínú ògo tó kí mọ́ gbòòrò nínú ògo tó àrí kí mọ́ ṣoṣo ẹ̀rí ayọ̀ mi ìyá kó tó wá lógo tó ga jù àti wá lọ àìrí gbàgbọ́ lọ́jọ́ gbogbo ní ọ̀tún ní ọ̀tún nínú ògo tó àrí kí mọ́ ọjọ́ tuntun kí n sẹ́mọ́ gbilẹ̀ lọ́tún lójoojúmọ́ àní ẹwà ògo rẹ̀ kó tó wà búyọ̀ bó ṣe ju ayé mi kó o bó ṣe bó ayé tó wọ̀ rí ọwọ́ àgbà àti ìyanu àti tóbi àti gbéga àdúrà mi ọ̀rọ̀ gbogbo ní gbogbo ọ̀nà àní ní ọ̀tún ní ọ̀tún ya kí mọ́ tún pẹ̀lú agbára àtàṣẹ gẹ́gẹ́ bí àṣẹ pẹ̀lú agbára àtàṣẹ rẹ̀ tó mú kọjọ́ kọ́mọ ọ̀tún pẹ̀lú ògo tún lójoojúmọ́ ni ẹ̀rí àmì kó tó àpò ìbò ṣe pẹ̀lú ògo ìkóṣà máa jẹ́ bó jẹ́ tirẹ̀ Olúwa ìrìbọmi wẹ̀ nímọ̀ tó ní ẹ̀jẹ̀ àṣẹ gbọ́dọ̀ gbọ́dọ̀ ṣíṣẹ́ ìbí ọmọ èèyàn ògo ní fún ipò ti ṣe yé tíṣẹ́ ìbí ọmọ gbòòrò kọ̀lẹ́gà. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè kúnnù mi kò sì mọ jò tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n tí gbogbo agbára yàtọ̀ tó wà ní ìkáwọ́ Jésù Kristi ya kúnnù mi kò sì mọ jò kí wàá mọ̀ pọ̀ ní agbára ọjà tí wàá lọ kí tún wá jẹ́ kí tún jára ní ọjà tí wàá lọ nítorí pé kí ni o tí kúnnù mi tó o tí mọ jò tó ní ayé mi bẹ́ẹ̀ ni èyí tí ìjà lágbára tó ní Ọlọ́run èyí tí pọ̀ sí ní agbára tó ní Ọlọ́run alààyè nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọ̀nà nínú ògo tó ga jùlọ ya kí ti mọ̀ fọ̀ ẹwà ògo Ọlọ́run ya kó túbọ̀ búyọ náà bó ṣe búyọ lọ ọwọ́ ọ̀tún agbára Ọlọ́run kó túbọ̀ jọ̀wọ́ tún láti mọ gbé mi ga lójoojúmọ́. Gbogbo ẹnikẹ́ni gbogbo agbára yòówù kó wù kó jẹ́ tó bá fẹ́ dìde àbí tó dìde àbí tó gbèrò láti mọ yọ mi àbí láti mọ yọ kó sì tèmi láti mọ ṣèjú àbìjìnà fún mi láti mọ fọ̀rọ̀ àbí láti sọ pé òun fẹ́ já mi wálẹ̀ ni igbó rere ẹ̀yà kọ́ lọ parun síbẹ̀ ìparun òjijì kó débò wọn àti ìdílé ẹ̀kọ́ bàtà gbogbo àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó lè pẹ́ tó dojú wọn tí gbogbo tí sagbára Ọlọ́run wà láyé rẹ̀ àti gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi ni ọ̀yà kóòlù mi lójijì pọ̀ jù pẹ̀lú agbára tí kò lè gbé tí kò lè tí kò lè tí kò lè àbíjọsẹ̀ àìrí gbogbo ọ̀nà àní gbogbo agbára tí kò sí wòtán tí kò sí kàtà tí kò sí ròyìn tán ni ọ̀yà kóòlù mi kò sí mọ̀jù ní àìsí mẹ́sẹ̀ nígbà gbogbo ojoojúmọ́ ìtọ́pọ̀ òtí kọlù mi tó àìrí òtí mọ̀jù tó láyé mi òtí jágbá tó mi òtí pọ̀ sí agbára tó ọ̀yà kóòlù mi ẹ̀mí mímọ́ náà ti gbogbo agbára tòkè wa àìní ọ̀tún kí tó wá jágbá tó lọ ọ̀yà tó mọ̀jù náà ti wà tó lọ kí tó pọ̀ sí agbára tó ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, ọ̀yá ìtẹ̀síwájú rẹ̀ kó tó máa jẹ́ tèmi, ìgbéga kó tó máa jẹ́ tèmi, àní gbogbo tí ń jẹ́ ìrí àkótó ire kó tó máa tẹ̀mí lọ́bọ̀, kó tó máa tóbi lọ́bọ̀ tóbi lọ, àìké tó máa pọ̀ sí ní ìgbéga, ní ògo, ẹwà ògo Ọlọ́run àìkó tó máa bu ọlẹ́yìn mi, ọwọ́ ọ̀tún agbára Ọlọ́run àìkó tó máa di ọwọ́ ọ̀tún mi láti máa gbé mi, láti máa gbé mi lóṣù, láti máa mi ta nígbà gbogbo, àìké tó máa jẹ́ ẹni tí ń lékè sáré ojoojúmọ́ nínú oore gbogbo àṣẹ ní orúkọ ti Jésù Kristi. Gbogbo agbára àti gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, àìtọ́ bá fẹ́ dìde, àìtọ́ bẹ́ẹ̀ tó dìde, àìtọ́ gbẹ̀rù lásán, àìní bí ní búburú, àìní láti mọ ṣe ìdíwọ́ àbí ní abẹ́tẹ̀kọ̀ àbí ìyọ̀rọ̀ fún ẹ̀yẹ mi sá, ya igbó rere ya kọ́ wọ bẹ̀rẹ̀ láti lọ parun kó ṣègbè síbẹ̀. Àì ikú òjijì láì sí àánú, láì sí òrò fẹ́ kan, ya kó kọlu kó sì padà kó láyé láì àti láì ní orúkọ ti Jésù Kristi. Ya ilé mi kó mi lòdì, mọ̀jọ́ lòdì, kó mi lòdì, mọ̀jọ́ lòdì ti gbogbo agbára àti iṣẹ́ àti gbogbo àtòkè wa àti iṣẹ́ tọ́lọ́wọ́ àlàyé àti gbogbo agbára àtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi, kí tó wá jáde wájú, kí tó ju àtẹ̀wá lọ, kí tó pọ̀ sí lágbọ́n àti ògo yòókù kó sì mọ̀ jẹ́ tọ́nà bọ́lá àti lára ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àyè kọ́nù mi lódìdí mọ̀ jò láì sinmi àti láṣẹ ti gbogbo agbára àti ògo tí kò lẹ́gbẹ́ tí kò ní díwọ̀n. Ya kí tún jẹ́ agbára náà àti kí tún pọ̀ sí ní agbára àti wọn lọ. Gbogbo ọ̀yìn náà ń re ìgbéga kó tún wá là, kó tún wá ṣí fún mi bó ṣe ṣí lọ. Ọ̀run ìbùkún, ọ̀run gbéga, ọ̀run ògo kó tún wá ṣí fún bó ṣe ṣí fún mi lọ. Ilẹ̀ kó tún wá mọ̀ mú àsọ̀kalẹ̀ jáde fún bó ṣe mú àjù àti wá lọ ní gbogbo ọ̀nà. Ọ̀yá nínú ògo tó ga kí ti mọ ìyẹn fada nígbà gbogbo ní ọjọ́ gbogbo, kí gbogbo ẹ̀ sì mọ rí wípé lóòótọ́ àti lódodo Ọlọ́run yìí, Ọlọ́run tí ń gbani lóòótọ́ àti lódodo, lẹ́yìn rẹ̀ kò tún sọ́lọ́run kankan mìíràn mọ́. Agbára àtẹnikẹ́ni yòówù tó bá sọ pé kí ni òun ò ṣetán láti jáwọ́ nínú ìlépa ibi nípa mi àbí nípa ohun kó ń ṣe tèmi kan, ìparun òjijì, àní kì í ṣàrùn, ìparun òjijì ya kó jẹ́ ìpín rẹ̀ láì sí àwáwí kankan. Bẹ́ẹ̀ igbó rere ya kó wọ ọbẹ̀ lọ láti lọ ṣègbè ẹni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àtìkọ àti tí ò dákàwé tí kò lẹ́gbẹ́ tó lórí wọn ti ṣe tọ́lọ́wọ́ ààyè tí gbogbo agbára yàtọ̀ tó wà ní káwọ́ Jésù ya kóòrò mi lóde mọ̀ jù láìsí mẹ́ta, kóòrò mi lóde mọ̀ jù tí gbogbo agbára tó yà kóòrò mi àní mọ̀ jù láìsí mẹ́ta, láìsí nígbà gbogbo ọjọ́ gbogbo pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lórí wọn tí kò sí tí kò dákàwé tí kò lábìjọ ní tẹ́nì kí ló lè wò tán ni ní orúkọ Jésù. Kí wọ́n tún jẹ́ agbára àti wọn lọ́nà bó ṣe lọ, kí tó pọ̀ sí agbára àti wọn bó ṣe jẹ́ lọ ní gbogbo ọ̀nà àníjú àti wọn ọ̀nà ire, ọ̀nà gbéga, ọ̀nà bùkún, ọ̀nà àṣírí kó tó wọ́n ṣí kó tó wọ́n làfúnjà àti wọn lọ, ọ̀run ògo, ọ̀run bùkún gbé àní kó tó wọ́n ṣí kó tó wọ́n làfúnjà àti wọn lọ, àní ilẹ̀ kó tó àmọ́ mú ẹ̀sùn kan tó ga tó lògẹ́ tó lẹ́gbẹ́ tó lórí wọn tó dákàwé fún mi jáde àti wọn lọ ní gbogbo ọ̀nà ya kí mọ pọ̀ ní ògo ẹwà àti gbéga ọ̀nà àti wọn lọ, ọwọ́ ọ̀tún agbára kó tó àmọ́ gbéga tó mọ gbé kó tó mọ ṣe mí lógo àti wọn lọ ní gbogbo kí tó àmọ́ rí àánú gbà bó ṣe nígbà lọ, ògo yìí kó tó mọ jẹ́ àní ẹ̀rí àmì kó tó wá pọ̀ sí kó tó wá lógo àti wọn lọ nínú ògo tá a kì í tí mo fọjú bó ṣe fọ ní orúkọ ti Jésù Kristi láàmú ẹ̀kẹ́ dandan. Gbogbo agbára yòówù kó jẹ́, ẹni yòówù kó wù kó jẹ́, ẹ̀mí yòówù kó wù kó jẹ́ tó a sọ pé kí ni àní òun ò ṣetán láti dẹ̀yìn, òun ò ṣetán láti jáwọ́ nínú ibi ànípa lépa bí níbi ànípa lépa òun kò ṣe bí níbi ọ̀yá àìláìsí àrùn tàbí ṣùkọ́ kankan, àì ikú òjijì ẹ̀yà kọ́ bẹ̀ sí jẹ́ tirẹ̀ níbẹ̀ àti owó àti àní ikú òjijì kọ́ bẹ̀ sí káwọn kò lóra àìṣe igbó rẹ̀ àkọ́ bẹ̀ sí wọ̀bẹ̀ lọ́kọ́ bẹ̀ sí ṣègbè síbẹ̀, igbó rẹ̀ kọ́ bẹ̀ sí wọ̀bẹ̀ lọ́kọ́ bẹ̀ sí ṣègbè síbẹ̀, igbó rẹ̀ kọ́ bẹ̀ sí wọ̀bẹ̀ lọ́kọ́ bẹ̀ sí ṣègbè ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo ògo àti kó tó máa jẹ́ tẹ̀lé ẹ̀rí àbí kó tó wá pọ̀ sí àti ògo kó tó máa jẹ́ tẹ̀lé bó jẹ́ tẹ̀lé ní orúkọ Jésù. Ìdí ẹ̀mọ́ kónú mi lódì ọjọ́ láyé láìsí mi lásẹ̀ kónú mi lódì mọ́ ojú láìsí mi lásẹ̀ nínú ayé mi sẹ́ ọ̀yá àní kó tó pọ̀ sí àgbàtà kí tó lágbàdo àtàwọn ògo kó sì máa jẹ́ pàpàtà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, àní ní gbogbo ọ̀nà tí gbogbo agbára ìtọ́lọ̀ fi ń jẹ́ Ọlọ́run ni, tí gbogbo agbára yàtọ̀ tó wà ní ìkáwọ́ Jésù Kristi tá a fi gbéga gidi, tá a fi fún lórúkọ tó borí gbogbo orúkọ ni. Ọ̀yá kọ́nà mi mọ́ jù láì sinmi àti láṣàlẹ̀ pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò ní ìmọ̀, tí kò ṣe owó tán, tí kò ṣe ròyìn tán, kí wọ́n á tún jẹ́ agbára ju àti wá lógbó jẹ́ agbára kí tó pọ̀ sí dágbára àti bó ṣe pọ̀ lágbára lọ láì sinmi àti ya kí mọ̀ pọ̀ ní ìbùkún Ọlọ́run alààyè. Gbogbo rẹ ní pápátá gbogbo pẹ̀lú ayọ̀ tó ga, pẹ̀lú ìbùkún tó ga tí ó lè gbé àkọ́bẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi. Ó láti bí gbogbo wa ní gùnmẹ́rin àgbẹ̀rẹ̀ kí n bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ tí ò lẹ́gbẹ́ tí ò lódùwọ̀n, ìrànlọ́wọ́ gba kọ́gbì èyí tí àwọn ẹni bẹ̀rẹ̀ búburú àní wọ́n gbọ́ àyè tí wọ́n sì mọ tí wọ́n yàrá lójijì, tí wọ́n mọ kú dànù lójijì. Ìrànlọ́wọ́ gba kọ́gbì èyí tí ó sì kiri tí ó sọ mí dògbà kí n bẹ̀rẹ̀ sí ní gbà láti gbogbo onígun mẹ́rin àgbẹ̀rẹ̀ ayé. Ó yá nígbà gbogbo ní ọjọ́ gbogbo kí n mọ tí ògo bọ́nù ògo nígbà bọ́nù àdúgbò bọ́nù bùkún gbogbo agbára gbogbo ẹ̀mí kẹ́mi yòówù kóhùn tó sọ pé kí ni àní kò sí tọ́jọ́ òun ò ní fàyè gbà mí láti jẹ́ni tí ọmọ yẹn lógo àbí káyọ̀ ọmọ ti pàṣẹ mi yọ̀rọ̀ lógo ni. Ya láì sí àánú ikú òjijì kó mú kó lẹ́yìn àwọn àti gbogbo àgbà àti ilé àtúntò gbogbo gbogbo àní igbó rere ya kọ́ wọ ọbẹ̀ lọ kó sọ ṣègbè síbẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò lè gbẹ, tí kò lè wọ̀, tí ṣètò Ọlọ́run àti gbogbo agbára tó wà ní kàwé tí a fi gbé ga, tí a fi fún ní orúkọ tó borí gbogbo orúkọ ni. Ya kóònù mi kò sí mọ̀ jòdòdì láti mi láṣẹ rẹ̀, kóònù mi kò sí mọ̀ jòdòdì láti mi láṣẹ rẹ̀. Àìní gbogbo agbára tó ga tó tóbi tó lè gbẹ ti ṣe tí tó wà ní kàwé Jésù Kristi. Ya kóònù mi kò sí mọ̀ jòdòdì láti mi láṣẹ rẹ̀. Àìkí tó àmọ́ ọkọ tó àmọ́ jòdòdì tí gbogbo agbára tí kò sí rò, tí kò sí wòtàn, tí kò sí kákàwé, tí kò láfi jẹ ni. Ya mọ̀ jòdòdì mi nìkan kébì kí tó ajá gbàjọ ju àti wọn lọ bó ṣe lágbára náà, kí tó pọ̀ sí lágbára ju bó ṣe pọ̀ lágbára ní orúkọ ti Jésù Kristi. Àìní gbogbo ọ̀rọ̀, àìní gbogbo rẹ̀ pátá, ẹ̀yà kọ́ mọ̀ wá sí mi ṣe fún mi láì mú ní àkàndá níṣẹ́. Àìní gbogbo rẹ̀ pátá kọ́ mọ̀ wá sí mi ṣe pẹ̀lú ògo tó ga tó lè tó lójú wọn ṣe. Àìní gbogbo, àìní ire ayọ̀ tó ga tó lè tó lójú wọn láti fi gbogbo wá, àìkí tó ti rí wọn gbà, àwọn gbàkọ̀gbè ìrànlọ́wọ́ àti oríire àìtọ́ rẹ̀ pé tó lè wọ́n tó náà kàwé, àyè tí mú tí téèyàn ń gbà, àyè tí èèyàn sì ń fọ̀ pápátá ní ògo tí ìrọ̀rùn yẹn sì fi ń di wọ́n dé ìyàlẹ́nu ńlá fún gbogbo ìyá pín bẹ̀rẹ̀ sí ní gbà báyìí. Ìjẹ́ pé àní ire ìrànlọ́wọ́ tí èèyàn ń gbà, àyè tí gbogbo àgbáyé sì mí tìtì, àyè nípa yíyan ògo fún yà ní orúkọ Jésù, wọ́n fi mọ yíyan ògo fún mi sẹ́, ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ní wọn gbà láti gbogbo ní orúkọ Jésù Kristi. Ayé mi àyè kò tó gbọ́dọ̀ gbọ̀ndà àdúrà àbíjọ ọkà àbíjì nìkan láti mọ̀ sí láti mọ̀ fọ́ ní ògo jù àti bó ṣe fọ́ ní ògo lọ ní ọ̀tún lọ́tún lé, àyè kí tí wọ́n pilẹ̀, kí wọ́n pilẹ̀ ní ògo, kí wọ́n pọ̀ sí ní ògo, àyè kí wọ́n gbà ìrànlọ́wọ́ jà sọ, kí ayé mi kó tó máa fọ́ ní ògo, iṣẹ́ mi kó tó máa fọ́ gbogbo, iṣẹ́ mi kó tó máa fọ́ ní ògo, ní orúkọ Jésù. Gbogbo agbára àní gbogbo ẹnikẹ́ni yòókù, ẹ̀mí yòókù kò yẹ tó a sọ pé àní òun ò ní gbà, òun gbà kí ògo àti nǹkan jẹ́ ti Ọlọ́run alààyè àní nínú ayé mi ẹni kò sí ọ̀rọ̀ tàbí ṣùgbọ́n ikú àní kó mú kó lẹ́yìn pátá àti òun àti ilẹ̀ ti gbogbo agbára pátá gbogbo ìgbọ́rẹ́ àní kó wọ bẹ̀ lọ́sẹ̀ àní kó sọ ṣègbè síbẹ̀ ti gbogbo agbára tó yàtọ̀ tó wà ní káwọn Jésù Kristi. Ògo ìrà kọ́ máa jẹ́ bòjẹ́ tọ́lọ́run ìdẹ́ mọ́ kónú mi lódìdí, mọ́ jòdó dídí, kónú mi lódìdí, mọ́ jòdó àti gbogbo agbára tí ká mọ́ jòdó dídí, kí wàá tún yàgbá kí n jágbá ní ọ̀tá lọ, kí tó pọ̀ sí lágbára tó ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò sí ròyìn, tí kò nẹ́gbẹ́, tí kò nákàwé, tí kò náfijọ́. Bẹ́ẹ̀ ni tí gbogbo agbára ayé àtọ̀run tó wà ní kàwé Jésù, àti mo kún fún iná Ẹ̀mí Mímọ́ rẹ̀, iná ẹ̀mí ó ń tònú ayé mi láìsí mẹ́ta pẹ̀lú agbára tó ga jùlọ, tó tóbi jùlọ, tó lẹ́gbẹ́, tó lójú wọn ní gbogbo ọ̀nà. Ọ̀yá, mo tún jẹ́ agbára náà ìjàtọ̀ lọ, mo tún pọ̀ sí agbára ìjàtọ̀ lọ nínú ògo tó ga, mo bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo tó ga, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ nínú ògo tí kò ṣe ròyìn tán, àní mo bẹ̀rẹ̀ sí ní tayọ ní gbogbo ọ̀nà. Ìrànlọ́wọ́ tó ga, mo bẹ̀rẹ̀ sí ní gbà ní gbogbo ọ̀nà. Gbogbo ọ̀nà pátá ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe pẹ̀lú ògo tí kò ṣe ròyìn, tí kò nẹ̀gbẹ́, tí kò nákàwé, tó ga, tó tóbi jùlọ, tó ga, tó tayọ jùlọ. Ire gbogbo ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Ilẹ̀ bẹ̀rẹ̀ sí mú gbogbo àsùnkàn rere jáde wá fún mi ní gbogbo ìgbà. Gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ẹ̀mí tó bá tún lè mọ, tó bá tún fẹ́ dìde ogun, tó bá tún fẹ́ dìde ìyọlẹ́nu àbí ìnira kankan fún mi, ikú òjijì, ọ̀yá ká wọn kúrò láyé. Igbó rere, ọ̀yá àní kí wọ́n wọ bẹ̀ lọ, kí wọ́n wọ bẹ̀ lọ láyé, kí wọ́n sì lọ ṣègbè síbẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó kìlá ó kúrò mi, ó sì jó lódìdí. Iná ìmọ̀ràn àti gbogbo agbára tí kò dẹ̀gbẹ́, tí kò lóde wọn, àti gbogbo agbára tó wà ní káwọn Jésù Kristi, ó kúrò mi, ó sì jó lódìdí. Àti gbogbo agbára tí kò sí ròyìn, tí kò sí wòtàn, tí kò dẹ̀gbẹ́, tí kò lóde wọn, tí ṣètò Ọlọ́wà ní orúkọ Jésù Kristi. Mo tún jẹ́ agbára náà jà tí wọn lọ, mo tún pọ̀ sí agbára jà tí wọn lọ, mo tún jẹ́ agbára náà jà tí wọn lọ, mo tún pọ̀ sí agbára jà tí wọn lọ ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà, ọ̀yá àní nínú ògo tó ga jù, mo bẹ̀rẹ̀ sí ní fọ́, mo bẹ̀rẹ̀ sí gbẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ sí tayọ ní ọ̀tún ju tẹ̀tẹ̀ wá lọ. Àní ní ògo tó ga jù, àní mo bẹ̀rẹ̀ sí gbẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní oríire ju tẹ̀tẹ̀ wá lọ. Gbogbo rere pátá, gbogbo rere ayọ̀ mi pátá gbogbo nínú ògo tí kò lẹ́gbẹ́ tó ní tó dàgbà tó ọ̀rẹ́ ọbẹ̀ sí wá sí mi ṣe fún mi lọ́pọ̀lọpọ̀. Àní nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn tí kò dàgbà ọbẹ̀ sí wá sí mi ṣe fún mi ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni gbogbo ire pátá gbogbo àní pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó dùn tó nàkà àní ọbẹ̀ sì di bíbí fún láàmú ní àkàrà ní orúkọ ti Jésù Kristi. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo láti fi gbogbo adigun mẹ́rin àgbẹ̀rẹ̀ ayé, ìrànlọ́wọ́ babalá olórí ìrànlọ́wọ́ tí kò lẹ́gbẹ́, tí kò lórí, tí kò nákàwé, tí kò lẹ́gbẹ́ lórí dè lọ́nà ni àní mo bẹ̀ sí rí wọn gbà láti fi gbogbo onígun mẹ́rin àgbẹ̀rẹ̀ ayé sẹ́. Àní ní orúkọ Jésù, àwọn gbàkọ̀gbè ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn gbogbo láti fi gbogbo adigun mẹ́rin àgbẹ̀rẹ̀, àní mo bẹ̀ sí gbà tí gbogbo agbá àti àṣẹ àti ògo àti ṣètò Ọlọ́run àlàyé nínú orúkọ ti Jésù Kristi. Nínú ògo tó ga, àní mo bẹ̀ sí ní fọ̀n. Nínú ògo tó ga, mo bẹ̀ sí ní gbilẹ̀. Nínú ògo tó ga, mo bẹ̀ sí ṣeré. Àní ògo tó ga, àní mo bẹ̀ sí pọ̀ sí ní ọ̀pọ̀lọpọ̀ oríire bùkún. Ilẹ̀ gbogbo bẹ́ẹ̀ sì mú àsùnwọ̀n ìjáde fún ìjà tí wọ́n lọ. Bẹ́ẹ̀ ni àní ìgbéga bẹ́ẹ̀ sì jẹ́ ti ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni gbogbo ògo sì jẹ́ sọ́nà pátá. Gbogbo agbára àti gbogbo ẹ̀mí tí wọ́n ń pera wọn ní ìyọnu àbí ní àbíjọ tó tún lè fẹ́ mọ́ fara hàn sẹ́ ilẹ̀, àní ó bẹ̀ sí gbogbo ọ̀nà ikú, àní ọ̀ka gbogbo kó láyà àti agbára àti àti gbogbo ọ̀pá gbogbo igbó rere, àní wọ́n wọ̀ bẹ̀ láti lọ ṣègbè láì sí àdúrà bí sùnmọ́ kankan láì àti láì orúkọ Jésù Kristi. Ìdádúró ìdíwọ́ kan kò sí fún mi láti mọ̀ ṣeré, láti mọ̀ pọ̀lú, láti mọ̀ gbìyànjú ògo. Ògo sì jẹ́ tó láyé àti láyé tó pé tí ẹnìkan ní ògo tirẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni orí kọ̀ọ̀yà nígbà tí gbogbo ògo jẹ́ tọ́lọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run rẹ̀ ní ọ̀tun.
Tí gbogbo agbára tí kò ṣèrò, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí ń ṣe tọ́lọ́run àrà àti tí gbogbo agbára tó wà níkàáwọ́ Jésù Kristi ni. Iná ẹ̀mí àtàgbára ó ń jònú ayé mi láì sinmi àti Násárẹ́tì ní gbogbo ọ̀nà. Èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni. Mo wá di àpáta jìgbòlù, iná àtàjòròrò, èyí tí ń kọlù, tí ń lọ̀ lulú, èyí tí ń jórun tẹ́rútẹ́rú. Ìjẹ́ pé èyí ẹnikẹ́ni àbí òun yòókù tó bá kọlù báyìí, ó di fífọ́ tútù láì ní àtúnṣe kankan. Ní gbogbo ọ̀nà, kò tún sí ìdádúró àbí ìdíwọ́ àbí ìdènà fún mi mọ́ láti mọ ṣe rere. Nítorí pé kí ni? Èmi ò ṣe dádúró, èmi ò ṣe dílọ, èmi ò ṣe dé lọ́nà lójú ọ̀nà ṣe rere. Gbogbo ògo jẹ́ tọlọ́run alààyè pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ní ọ̀tún ju tàti máa àní mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, tí gbogbo agbára tí kò sírò, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n tí ṣètò Ọlọ́run alààyè ni, àti tí gbogbo agbára yàtọ̀ wà ní káwọ́ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ ó kún ayé mi, ó sì jó òdòdó lọ́pọ̀lọpọ̀ àìní àtòkè láti òkè ní orúkọ Jésù Kristi. Ní ọ̀tún wá tún jẹ́ agbára ní ọ̀dà tí wọ́n lọ, mo tún pọ̀ sí ní agbára tí wọ́n lọ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Àní èmi nínú Jésù Kristi ni, Jésù Kristi nínú Ọlọ́run ni, mo di àpáta jìgbòlù, iná àtàjọ dodo, èyí tí ń kọlù, èyí tí ń lọ lórí, èyí tí ń jó tó tó yẹ pé èyíkéyìí abẹ́nikẹ́ni abáyé yẹ pé owó tó bá kọlù àbí kọlù kọsẹ̀, àní ó di fọ́ tútù àìláìsí àánú kankan ní gbogbo ọ̀nà. Nítorí pé kíni? Àìní nípasẹ̀ oore ọ̀fẹ́ àtàdúrà àti gbogbo agbára Ọlọ́run àìláti kò láti tẹ̀mẹ̀ tí gbogbo agbára tí bẹ̀rẹ̀ káwọn Jésù Kristi, àní mo di kò sí dádúró, kò sí dílọ, kò sí dílọ, kò sí takò, àìní láti bọ̀ sí láti mọ ìgbìlẹ̀ mọ́ ní orúkọ ti Jésù Kristi. Àìní nínú Jésù, èmi nínú Jésù, Jésù Kristi, mo di àpáta dìgbòlù ní àtàrà òjòjò, èyí tí ń kọlù, èyí tí ń lọ lójú, tí ń jòrò tó tó jẹ́ pé ìkéde akọlù wà fẹ́ tuntun, gbogbo agbára àti gbogbo ẹnikẹ́ni tó tún dìde, tó tún dìde lójú lọ mi, àní fún ìjọba, àní kíkọlù ọbẹ̀ sí kíkọlù láì, àní jòrò ọbẹ̀ sí jòrò tó fífọ́ ọbẹ̀ sí fífọ́ tó ní orúkọ ti Jésù Kristi ní gbogbo ọ̀nà. Ọ̀yá ayé bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú ní ògo jù, ọbẹ̀ sí gbẹ, ọbẹ̀ sí gbẹ ní ògo jù àti ní gbogbo ọ̀nà, àní àìrí ẹ̀mí ọbẹ̀ sí pọ̀ jù àti lọ nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lá láti láì ní orúkọ Jésù Kristi. Àní èmi ò sí dádùn, èmi ò sí jò, èmi ò sí jò lọ́mọ láti mọ̀ sí, láti mọ̀ gbẹ ní ògo, láti mọ̀ tàbí ní ògo, láti mọ̀ ṣe rere, láti mọ̀ gbòòrò ṣe ní orúkọ ti Jésù Kristi. Èyí dẹ̀ máa okó ayé mi ojú ní ojú òjijì, àní mo jẹ́ àpáta jìgbòlò ní àtàjọ dùnú àpáta àìrí nínú Ọlọ́run alààyè sẹ́, àìrí nínú Jésù pé èmi nínú Jésù, Jésù Kristi nínú Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni àní gbogbo owó tó àtúndé ojú ọ̀rọ̀ mi fún ìdíwọ́ ìdíwọ́ àbẹ́ta kò fún rẹ̀, ó di kíkọlù, ó di lílọ̀ lùlù, ó di jòrò torí torí èyí kẹ́ tó bá kọlù, ó di fífọ́ tuntun láì ní àtúnṣe kankan. Gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè láì àti láì ní èmi ò sí dádùn, èmi ò sí jùlọ mọ́ lójú ọ̀nà ṣeré, lójú ọ̀nà gbẹ̀gẹ̀, lójú ọ̀nà àṣeyọrí. Gbogbo yẹn àní wọ́n bẹ̀rẹ̀ sí bá mi, wọ́n bá mi ní orúkọ ológo jọ pé ẹwà ògo àti ọbẹ̀ rẹ, àní wọ́n bẹ̀rẹ̀ sí gbé ọ̀dá yìí nígbà gbogbo ní ọ̀tún rere ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ògo jẹ́ tọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ní ẹ kọjú ìjà sí èṣù, yóò sá. Kí ló dé tí yóò fi sá? Nítorí pé ó di ẹ̀rù àti jìnnìjìnnì nínú Ọlọ́run ni. Kò sì sẹ́ni tó lè di ẹ̀rù àti jìnnìjìnnì fún gbogbo àwọn ẹni ibi láì jẹ́ pé kí ni ó bá kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run rẹ̀, láì jẹ́ pé ó bá kún fún agbára Ọlọ́run alààyè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ó ò tí ì kún inú mi tó, ó ò tí ì mọ jò tó nínú ayé mi ni mo ṣe ń tẹnumọ́, èmi ó sì mọ tẹnumọ́ sí ní òrèdòrè tí gbogbo agbára tó kì wá, ó yá kọ́nà mi lódidi. Ó, mo ní, ní gbogbo ọ̀nà mo tún kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè àti agbára rẹ̀ ní ọ̀tún àti wọn lọ, tí gbogbo agbára àti òkè àti omi tí ń ṣe tọ́lọ́run alààyè, àti tí gbogbo agbára tó wà ní kàwé, àní mo kún fún iná ẹ̀mí mímọ́ lọ́yẹ̀, mo kún fún agbára Ọlọ́run alààyè, mo tún wá já agbára náà àti wọn lọ. Bẹ́ẹ̀ ni ní ọ̀tún ní ọ̀tún lẹ́ẹ̀ma ó ń jòlú ayé mi ti pòrò agbára tí kò lẹ́gbẹ́, tí kò dòwò, tí kò nàkàwé, tí kò ṣe ròyìn tán ni. Ní gbogbo ọ̀nà èmi nínú Jésù Kristi ni, Jésù Kristi nínú Ọlọ́run ni, mo di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì èyí tó gbẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi, àní gbogbo ẹnikẹ́ni, gbogbo agbára yòówù kó wù kó jẹ́, àní tó bá tún dìde ìyọnu àbí ní àbí ìdíwọ́ àbí ìtẹ̀ta kó fún mi mọ́, ó di ogún, ó di ìparun lójijì, àní ìparun lójijì, ó bẹ̀rẹ̀ sí dé bá wọn, gbígbẹ, àní wọ́n bẹ̀rẹ̀ sí ní gbẹ dànù lójijì, sísòfò, á bẹ̀rẹ̀ sòfò dànù lójijì, àti ilé àtọ́ ti gbogbo agbára kan, igbó rere, àní wọ́n bẹ̀rẹ̀ sí wọ igbó rere lọ, àní láti lọ parun níbẹ̀ pátápátá, ikú òjijì, ó bẹ̀rẹ̀ sí mú wọn kúrò láyé àti ilé àti gbogbo agbára pátá gbogbo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ní ọ̀tún, àní mo kún fún iná ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run ní ọ̀tún àti wọn lọ́sẹ̀. Àní ní ọ̀tún, ní ọ̀tún, èmi ó sì mọ kún fún iná ẹ̀mí àtàgbára Ọlọ́run, iná ẹ̀mí yóò pọ̀ kún mi, yóò tún mọ̀ jù náà ẹ̀mí àti wọn lọ. Àní iná ẹ̀mí àti gbogbo agbára àtùkà tí ń ṣe tọ́lọ́run aláṣẹ ni, ètò ọ̀nà fi ń jọ́lọ̀ ní gbogbo ọ̀nà ni. Àní tí gbogbo agbára ayàtọ̀ wẹ̀ ní kàwé lókè ṣe, àní mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run aláṣẹ. Iná ẹ̀mí ó ń jòlú ayé mi ní àìsí mẹ́sàn ní ọ̀tún ju àti wọn lọ. Bẹ́ẹ̀ ni mo tún já agbára pátá ní ọ̀nà àti wọn ní gbogbo ọ̀nà. Mo tún pọ̀ sí ní agbára pátá ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Àní bí irú Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni pátápátá.
Àní mo wá di ẹ̀rù èyí tó ń gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi pátápátá. Ìjẹ́ pé kí àní kò tún sí agbára, kò tún sí ìjọba, kò tún sí ẹ̀yìn náà àti tó bẹ̀ láti mọ ìyọmi àbí yòókù kó sì tèmi àbí tìjọba àbí tìjẹ nira kan fún mi. Èyíkéyìí tó bá dọ̀ wá ìparun òjijì ìyá ọbẹ̀ sì dé bá àtúnwò àtìlẹ̀ tí gbogbo náà rẹ bẹ́ẹ̀. Àní èyíkéyìí tó bá tún fara hàn gẹ́gẹ́ bí ìyọnu àbí ìjàdùn, àní ìgbó rere, àní ọbẹ̀ sì wọ̀ bẹ̀ láti lọ ṣègbè bẹ́ẹ̀ bí àṣìṣe àdùn kankan náà. Àní èyíkéyìí tó bá tún dìjọba àbí ìyọnu kan fún ayé mi sẹ́, àní gbẹ abẹ́ sí gbẹ ti gbogbo láì sí àdúrà àti ìrànlọ́wọ́ kankan ní orúkọ Jésù Kristi. Àní gbogbo èyíkéyìí tó bá tún dìjọba àti ìrànlọ́wọ́ fún pátá, àní ní orúkọ tí Jésù Kristi, àní lójijì, àní abẹ́ sí ní tàyín àbí abẹ́ sí yàwó ìdá ní orúkọ Jésù láì sí àtúnṣe kankan mọ́ ní orúkọ Jésù Kristi. Àní láì àti láì pátápátá, àní mo di ẹ̀rù èyí tó ń gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, ìyọnu àbí ìyá kan kò tún sí fún mi mọ́, àní olóko ìyá kò sí fún mi mọ́, èyí tó pé tọ́lọ́ ní gbogbo ògo àti ní gbogbo yìí òun lọ́pàá pátápátá ya iná mi mímọ́ àtàwọn okùn ayé mi lórí oúnjẹ ayé mi lórí okùn ayé mi lórí oúnjẹ ayé mi tí gbogbo agbá tí kò lè gbẹ tí kò sí ròyìn sẹ́yìn. Bẹ́ẹ̀ ni èmi gẹ́gẹ́ tún jẹ́ agbá náà tàbí mo tó wá pọ̀ sí agbára àti ọlọ nípa àánú òòrùn àti gbogbo agbára tó wà nípa Jésù ní orúkọ Jésù Kristi. Èmi ò sí jáde, èmi ò sí jáde, èmi ò sí jáde lọ́dọ̀ mọ́, kò tún sí agbára bí ẹni náà tó tóbi láti dá mi, láti di mi, láti dèmi, láti mọ̀ ṣe, láti mọ̀ fún mi, láti mọ̀ gbóòrò rere ṣe. Èké tó bá dá òun sí àdìsẹ́ ìparun òjijì ọbẹ̀ ìṣe bá àdìsọ́fọ̀ ọbẹ̀ ìṣòfò dà àdìpọ̀ ọbẹ̀ ìṣe parun àdìsọ́fọ̀ ọbẹ̀ ìṣòfò dà. Bẹ́ẹ̀ ni gbogbo ògo sì bẹ̀rẹ̀ jẹ́ tọ́lọ́wọ́ ara láì àti láíláí. Àìrí àbí ó sì bẹ̀rẹ̀ sí gbòòrò tó sọ nígbà tí ẹ̀rí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́ ju àti máa lọ ayé mi. Bẹ́ẹ̀ ni orúkọ yí padà ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí ẹnikẹ́ni ò lè sọ nípa rẹ̀ tán. Mo kún fún iná ẹ̀mí Ọlọ́run àti gbogbo agbára àti òkè àti òtẹ̀mí mímọ́ àti ṣe ti tọ́wà níkàwọ́ Jésù Kristi àfi tí yóò fi jẹ́ ẹni tí a gbéga girigiri tó yẹ pé orúkọ rẹ̀ nìkan la fi ń gbà, la fi ń béèrè ohun gbogbo ni. Mo kún fún iná ẹ̀mí àtàgbára Ọlọ́run àti gbogbo agbára tọ́lọ̀ fi jọ́lọ̀ ní gbogbo ọ̀nà ni. Mo wá tún wá jára agbára náà pátá jà tún wá lọ. Mo tún pọ̀ sí ní agbára tà tún wá lọ ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí ṣe ògo mi, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ pátá láì kù síbi kankan. Gbogbo tí ṣe ògo mi, ó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ láì kù síbi kankan. Gbogbo rere èyí tó ti sọnù ayé mi àbí tá ti jí lọ́nu ayé mi, èyí tó ti bọ́ sọnù mọ́ mi lọ́wọ́ tipẹ́tipẹ́ ni, tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo ẹ̀, ó bẹ̀rẹ̀ sí di dídá padà fún mi láì kù síbi kankan. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣe ògo àwọn ará ìgbàanì tó yẹ kí wọ́n lò tí wọn ò rí lò tí wọ́n ti kú ti sára àwọn ogún mi ni, gbogbo ẹ̀ mo gba gbogbo ẹ̀ padà nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run àti ìrànlọ́wọ́ rẹ̀. Mo bẹ̀rẹ̀ sí rí gbogbo wọn lò láì mú ìnira kankan dání pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run alààyè. Ìjọba wo ni, agbára wo ni, ẹ̀mí wo ni, ta ni ẹni náà tó bá sọ pé sọ òun tó fẹ́ gbá ògùn yẹn sọ̀rọ̀ mi pé kò sí tọ́jọ́, òun ò ní fàyè gbà mí kí irú ògùn yẹn lò. Láì sí àánú, ikú ó mú irú àwọn ẹni bẹ́ẹ̀ kú láyé àti ilé àtúndì gbogbo ọ̀nà wọn pátá gbogbo pátá. Láì sí àánú, igbó rere, irú àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n wọ igbó rere lọ láti lọ ṣègbè sínú ẹ̀ láì sí àánú àti àfọ àti oore ọ̀fẹ́ kankan. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódùwọ̀, tí kò dákàwé, tí kò láfijọ́, tí ṣètò Ọlọ́run àti gbogbo agbára tó lọ́ fi jọ́ Ọlọ́run láyé àti lọ́run ni àti gbogbo agbára tó wà níkàwọ́ Jésù Kristi. Iná ẹ̀mí àtàgbà àní ó ń jòjú ayé mi ní àsìmí àṣà ìpèlú agbára tí kò sí ròjọ́, tí kò sí wòtọ́, tí kò sí lákàwé ni ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àdìbò wa tún wá jẹ́ agbára náà àti ọ̀nà, mo tún pọ̀ sí ní agbára àti ọ̀nà ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí ṣàngó mi pátápátá, àní ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ padà. Gbogbo tí ṣògo mi pátápátá, mo bẹ̀rẹ̀ sí ní gbà padà. Àní gbogbo tí ṣògo mi, àní ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àní gbogbo tí àní odidi gbígbà padà fún pátá láì kò sí mi kankan. Àní gbogbo tí ṣe oríire èyí tá a ti jóná mi tó sọ lọ́wọ́ pátá, àní gbogbo ẹ̀ odidi dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Gbogbo tí ṣògo àwọn ará àgbà nínú àwọn ọ̀ràn mi ni ètò ẹkún rẹ̀ tó wúlò tó fi kú ti sára àwọn ogun gbogbo, àní tẹ̀lé-tẹ̀lé, àní odidi gbígbà padà fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára, àní ó bẹ̀rẹ̀ sí di lílò fún mi láì mú ìnira kankan dání, láì sí wàhálà, gbogbo ó bẹ̀rẹ̀ sí di lílò fún mi láì sí ìfòòró àti ìnira kankan, àní gbogbo ó bẹ̀rẹ̀ sí di lílò fún mi nínú ògo tó ga tẹ́gbẹ́. Àní mo bẹ̀rẹ̀ sí fi gbìnàṣẹ́, mo bẹ̀rẹ̀ sí tayọ, àní ní gbogbo gbà, àní mo bẹ̀rẹ̀ sí pọ̀ sí ògo èyí tí kò mú ìnira kankan dání, èyí tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè, èyí tí gbogbo èyí sì jẹ́ tọlọ́run ní ọ̀tún ní ojoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi. Táwa tó ní agbára náà àti ẹ̀mí náà àti owó ẹnikẹ́ni yòówù kò yẹ tá a sọ pé sọ àní kò sí tọ́jọ́ òun tún fẹ́, òun tún jẹ́ ìdílé àbíjọ, àbí òun tún fẹ́ gba ògo ẹ̀sùn, àbí òun tún fẹ́ mú kó àní kó tún bọ́ sọ̀rọ̀ mi, àbí òun tún fẹ́ gbẹ́sẹ̀ lọ́wọ́ mi ó pátápátá igbó rere, àní ọwọ́ ọbẹ̀ láti lọ ṣègbè báyìí. Àní lójijì ikú ọbẹ̀ sí ká gbogbo kó ló lára yẹ àti ìrẹ́ rẹ̀ pátá gbogbo àti gbogbo agbára gbogbo yóò orúkọ ti Jésù Kristi. Gbogbo ògo ọbẹ̀ sì jẹ́ tọlọ́run alààyè, gbogbo ọbẹ̀ sì jẹ́ tọlọ́run alààyè, gbogbo ọbẹ̀ sì jẹ́ tọlọ́run alààyè, gbogbo ọbẹ̀ sì àní láì àti láì, àní kò tún sẹ́nikẹ́ni tó tún lè dí mi lọ́wọ́ àbí dé mi lọ́wọ́ láti rí ògo mi lò mọ́. Àní kò sẹ́nikẹ́ni tó tún lè gbá ògo mi àbí tó lè gbẹ́sẹ̀ lé ògo mi bá àti ẹ̀tọ́ mi pátá. Gbogbo ògo mi láti jí gbà fún mi, ó sì bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́, ó bẹ̀rẹ̀ sí lílò fún mi nínú ayọ̀ àti ẹ̀mí pẹ̀lú agbára àṣẹ lọ́wọ́ láì múni àkàndá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Má ṣe gbàgbé pé lọ́jọ́ kìíní àná tọ́lọ́run dá ènìyàn ní àwòrán ara rẹ̀, ó súre fún ènìyàn, ó ní ẹ máa bí sí, ẹ máa rẹ̀ sí, ẹ sì máa gbinlẹ̀, kẹ́ ẹ sì máa ṣèkáwọ́ ohun gbogbo ti sọ. Èyí tó túmọ̀ sí pé ẹ máa kórè ayọ̀, ẹ máa pọ̀ ní ìbùkún àti ohun rere gbogbo pátápátá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò ní gbé tí kò lójú wọn. Ó kọ́nù mi lójijì tí gbogbo agbára tọ́lọ́run fi ń jọ́ Ọlọ́run ni, tí gbogbo agbára yàtọ̀ tó wà ní ìkáwọ́ Jésù Kristi ni. Ó jòlú ayé mi láìsí mi àjàṣe lọ́pọ̀lọpọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Èmi gẹ́gẹ́ fúnra mi wá tún jẹ́ agbára náà tàtẹ̀yìnwá, mo tún pọ̀ sínú agbára tàtẹ̀yìnwá lọ. Ní gbogbo ọ̀nà èyí tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn, tí kò nákàwé, ìkórè ayọ̀ tó ga jù, tó tóbi jù, tó fún ọ̀pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, ohun rere gbogbo látòkè látòkè máa ya ó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi. Pẹ̀lú ayọ̀ tó ga tó nígbẹ́ tó ní òdiwọ̀n, ní ànító, àníṣẹ́kù, àní àkùnrin tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà, ó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi. Ní gbogbo ọ̀nà, ilẹ̀kùn oore, ilẹ̀kùn ayọ̀ àní ó ṣí fún mi. Àní tó bẹ̀ débi pé kí ni ògo tẹ́nikẹ́ni ò rò rí, ògo tó jò rí títí ọ̀gbọ́n tẹ́ni ò rò rí sí, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò. Ògo gbogbo èyí tí mo fà ìgbẹ́nikẹ́ni nínú mi lọ́pọ̀lọpọ̀, gbogbo àwọn ògo yẹn àní mo bẹ̀rẹ̀ sí gbogbo wọn lò. Gbogbo tí ń ṣe ohun rere, àṣírí àti ìgbéga tí mo fà ìgbẹ́nikẹ́ni nínú mi lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí gbé àwọn rere ṣe, mo bẹ̀rẹ̀ sí àwọn àṣírí ẹ̀yẹn. Ẹ̀rí ayọ̀ mi, ó wá bẹ̀rẹ̀ sí lógo jẹ́ pé kí ni kò tiẹ̀ ṣe ròyìn ní gbogbo ọ̀nà. Àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, ìyá wọn bẹ̀rẹ̀ sí jàǹfààní nínú kórè mi. Ìjẹ́ pé ayé tí wọ́n náà sì ń kún fún ẹ̀rí lógo tó lógo jùlọ, èyí tí ipa ẹ̀rí rere wọn, gbogbo ayé ọmọ mi tìtì, àní fún ìyìn lógo Ọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi. Gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ẹ̀mí, èyí ó kó ta sí pé òun tó bá fẹ́ ṣe kíni, òun fẹ́ sọ, òun fẹ́ bà gbogbo ètò yẹn jẹ́ pátápátá, pé ògo yẹn, àní kórè yẹn kì í mọ̀ rí kó mọ́. Ikú, ó bẹ̀rẹ̀ sí ká wọn kúrò láyé. Igbó rere, wọ́n bẹ̀rẹ̀ sí wọ̀bẹ̀ láti lọ ṣègbé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò nákàwé, tí kò láfijọ́ ni, tí gbogbo agbára tó ti ṣètò Ọlọ́run àti tí gbogbo agbára tó wà ní ìkáwọ́ Jésù Kristi. Ó kóòdù mi, ó sì ń jó lòdì láìsí máa ṣẹlẹ̀. Ó kóòdù mi, ó sì ń jó lòdì tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò sí wòye, tí kò sí wòye ní orúkọ Jésù. Mo tún wá jẹ́ agbára náà tàtí lọ, mo tún pọ̀ sínú agbára tàtí lọ, mo jẹ́ agbára tàtí lọ, mo tún pọ̀ sínú agbára tàtí lọ ní gbogbo ọ̀nà. Àní ní orúkọ Jésù Kristi, ìkórè ayọ̀ tó ga tó gbẹ tó ní tó lògbẹ́ tó lòdì wọn, ìkórè ayọ̀ tó ga tó tóbi jùlọ, ìkórè ayọ̀ tó dáríkè jùlọ, ìkórè ayọ̀ tó kún fún àní ẹwà, ògo àti ìbùkún àti gbogbo àti wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo ní ànító àìṣẹ́kù àní àkọsí, àní mo bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí, àní ó bẹ̀rẹ̀ sí ní kó fún mi báyìí, ó bẹ̀rẹ̀ sí ní kó fún mi, ó bẹ̀rẹ̀ sí ní kó fún mi ní orúkọ Jésù. Tó bẹ̀rẹ̀ pé àyè kò sí láti lè gbà, àní ó bẹ̀rẹ̀ sí ní kó fún mi ní orúkọ ti Jésù Kristi. Ògo èyí tí ẹnikẹ́ni ò rò rí, ògo tí ẹnikẹ́ni ò rò nípa ògo tó jò rí, àní bẹ̀rẹ̀ sí ní àwọn ògo yẹn lọ báyìí, àní mo bẹ̀rẹ̀ sí ní àwọn ògo ní gbogbo, mo bẹ̀rẹ̀ sí ní àwọn ògo yẹn ní gbogbo, àní mo bẹ̀rẹ̀ sí ní àwọn ògo yẹn ní gbogbo ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Àní ní gbogbo ọ̀nà, ọ̀yá, àní ire gbogbo, àní ó bẹ̀rẹ̀ sí ní gbogbo ọ̀nà, àní ògo tó jò rí títí ọ̀rọ̀ tẹ́lẹ̀ rí, àní mo bẹ̀rẹ̀ sí ní àwọn ògo yẹn lọ. Gbogbo tí ń ṣògo tí wọ́n fàyè gbà nínú ìríran mi sẹ́, àní fáwọn èèyàn láti rí lónìí, àní ní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí ní gbogbo àwọn ògo yẹn lọ. Gbogbo tí ń ṣe rere, ìgbéga, ìbùkún, àṣírí àti àlùyọ, àní tí wọ́n fàyè gbẹ́nikẹ́ni nínú mẹ́ta, àní ní gbogbo ọ̀nà, àyè bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ ní gbogbo wọn lò, àní láì ṣì mí àjọṣe ní ọ̀pọ̀lọpọ̀ ní àjọṣe tó bẹ̀rẹ̀ pé àyè kò rí sí láti gbàṣẹ ní orúkọ ti Jésù. Ìjẹ́ pé àmọye gbà àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, àní wọ́n bẹ̀rẹ̀ sí jàǹfààní nínú orí àti ṣeré àti kórè ayọ̀ bẹ́ẹ̀. Ìjẹ́ pé ayé tí wọ́n náà gba yípadà rere, èyí tí wọ́n sì kún fún ẹ̀rere tó yóò mú kí orin yẹn, orin ọpẹ́ kó mọ mi gbogbo àgbáyé pátá láti mọ gbé Olúwa ga ní orúkọ ti Jésù Kristi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run aláṣẹ. Àní mo bẹ̀rẹ̀ sí kórè lọ́pọ̀lọpọ̀ ní àtúntò àṣẹ kórè àti kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo wúrà àti fàdákà Ọlọ́run. Ìjẹ́ pé ànító àìṣẹ́kù àyàkọ̀ sílẹ̀ tó bẹ̀rẹ̀ pé àyè kò sí láti gbadẹ̀. Ìjẹ́ pé ògo tó jò tètè rò tètè gbọ́dọ̀ àní mo bẹ̀rẹ̀ sí rò oríire gbogbo àìtètè ògo gbogbo tí mo fà ìgbẹ́ nìkan àní ní tèmi lọ́pọ̀lọpọ̀ gbogbo àní ó bẹ̀rẹ̀ sí jílò fún mi, ó bẹ̀rẹ̀ sí gbégbé ṣe fún mi, ògo sì ti tọ́nà láì tí lára ní orúkọ ti Jésù Kristi, ògo sì mọ̀ ti tọ́nà. Gbogbo ẹnikẹ́ni àti gbogbo agbára tí a sọ pé òun fẹ́ dìde ogun mìíràn àbí ètò mìíràn àti pé kí ọwọ́ pa gbogbo ọ̀rọ̀ jẹ́ kí ìgbọ́ rere àní láti lọ ṣùgbọ́n ọ̀yá owó ọbẹ̀ lọ́ba yìí, àní ikú òjì ọkà gbogbo kúrò lára yìí, ló kó ọkà gbogbo kúrò lára yìí, gbogbo ogun sí ìjẹsọ lọ́wọ́ yóò sì mọ̀ tẹ́tọ́ láì àti lára bẹ́ẹ̀ ni orí kò yí padà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run tó ń jẹ́ Ọlọ́run tó jẹ́ pé lẹ́yìn rẹ̀ ìwọ náà tún ni Ọlọ́run. Mo ń béèrè fún ọ̀tun agbára iná ẹ̀mí mímọ́, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ, ẹ̀jẹ̀ Jésù lápapọ̀ fi dì mí ní àmúra agbára ọ̀tun ju àtẹ̀yìnwá lọ. Ní gbogbo ọ̀nà, àní ní gbogbo ìṣẹ́jú, kí tó mọ tayọ sí nínú ògo ju bó ṣe tayọ lọ, kí tó mọ pọ̀ ní ògo ju bó ṣe pọ̀ lọ, kí tó mọ gba ìrànlọ́wọ́ tó ga tó lè gbé tó lè wọ bó ṣe gbà lọ. Ní gbogbo ọ̀nà, oore kó tó bọ̀ já sírò fún mi láti mọ ṣe, láti mọ gbé ṣe, láti mọ ní níkàáwọ́ mi nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni, àní Láí àti láíláí, àti èmi àti gbogbo tí ń ṣe tèmi, nígbà tí àwọn ẹni bí ẹni búburú tí wọ́n bá ń gbúròó wa, yálà náà jíjìn ni wọ́n wà ní nítòsí wọn wà, eré àsá sọ ẹ̀mí nù kí wọ́n bẹ̀ sí sá. Nítorí pé asá ti fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n yọ lọ́nà kan, wọ́n sá lọ́nà méje. Àní eré àsá dojú bolẹ̀, eré àsá sọ ẹ̀mí nù, eré àsá sọ apá nù, ọ̀yá kí wọ́n bẹ̀rẹ̀ sí ní sá báyìí, wọgbó lọ, wọnú ìgbèkùn lọ, wọnú ikú lọ, wọnú òkun lọ, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Láì àti láíláí, àti èmi àti bó ṣe tèmi ní orúkọ Jésù Kristi, káàdì akíyọlẹ́nu, akíndínlẹ́, akígbóguntì, akídílọ́, akídínà láti mọ ṣe níbi, láti ṣe rere, láti mọ tẹ, láti mọ gbilẹ̀ ní ògo. Àdéhìké tó bá dánwò sẹ́, ìparun òjijì kó bẹ̀ sí jẹ́ tiẹ̀, igbó rere kó bẹ̀ sí wọ bẹ̀rẹ̀ láti lọ ṣègbè síbẹ̀. Láì àti láíláí, àti èmi àti bó ṣe tèmi, ká di olóríire, ológo jùlọ, ẹni tó ta tó ń gbilẹ̀ ní ògo gbogbo yẹn láti gbogbo wa, ọ̀yá, àyè ní gbogbo gbà ní òrìrì, kí jẹ́ ẹni tí wọ́n mọ̀ kí kú oríire fún àwọn àṣírí tó go jùlọ, kí jẹ́ táwọn ọmọ darapọ̀ mọ́ láti mọ bá mi yin orúkọ, láti mọ bá mi yin orúkọ ológo, láti mọ bá mi gbó orúkọ rẹ̀ ga, láti mọ bá mi júbà rẹ̀ fún gbogbo rere tuntun, ògo, ìgbéga tuntun tí ìbọn gbéṣẹ́ àti ọmọ tèmi lọ, tí ọmọ wọlé tọ̀ mí wá ní ọ̀tún ní ọ̀tún lóore ní gbogbo ìṣẹ́jú, kí gbogbo ògo yìí kó sì mọ jẹ́ tìrẹ bó jẹ́ tìrẹ lọ. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìwọ, Ọlọ́run ayérayé tí kì í pògbẹ́, tí kì í fìrẹ̀ fún gbígbẹ́ ni. Èmi ké pe Olúwa ju tàtẹ̀yìn wá lọ́sẹ̀. Mo béèrè fún ọ̀tun agbára, iná mímọ́, ìbísí rẹ, agbára rẹ, ire rẹ, àdìbàjẹ́ ẹ̀bùn rẹ, ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ, ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, ó yá fi dì mí ní àmúrò ọ̀tun agbára rẹ ṣe. Pátápátá fi dì mí ní àmúrò ọ̀tun agbára àti gbogbo tó fi jọ ní orúkọ ti Jésù Kristi náà rẹ ṣe. Àìníjú ìwòye àti fojú akébi tó àmọ̀ta inú ògo kí tó máa gbilẹ̀ inú ògo. Gbogbo tí ń jẹ́ ìrè kó tó àmọ̀ jẹ́ bójẹ́ tèmi. Ilé ọ̀dọ̀ àti gbogbo iṣẹ́ mi ara kó tó àmọ̀ gbilẹ̀ kó tó àmọ̀ gbilẹ̀ inú ògo. Ní gbogbo ọ̀nà àní tó ṣe káàdì àkóso ẹ̀yà oríire gbogbo tí èmi àkọ́bẹ̀ tèmi lọ báyìí. Àkíbẹ̀ sí ní wọn ní àtọ́ àṣẹ gbogbo oore tọkàn mi tó gbogbo fún ẹni tí mo ní ní orúkọ Jésù Kristi. Gbogbo ilẹ̀kùn ya kó tó wà sí wọn bẹ̀ ṣe fún mi lọ. Láì àti láláì, àì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé àdé wọ́n yọ lọ́nà kan, wọ́n sá lọ́nà méje, gbogbo àwọn ẹni búburú, gbogbo abá búburú ni ní orúkọ Jésù Kristi. Àní níbi gbogbo nígbà gbogbo tí wọ́n bá ti ń gbúrò àti tí wọ́n ti gbúrò kan sí gbogbo àwọn ẹni búburú ni. Èrè àṣà sọ ẹ̀mí náà, èrè àṣà wọgbó, èrè àṣà sọ ẹsẹ̀ nù, èrè àṣà sọ apá nù, ìyá kó bẹ̀ ṣá ní àmọ́ iye lọ́nà ilé ọ̀pọ̀ méje gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ kúrò ní ojú ọ̀nà mi kó ní bàbá orí ibi tá a ti gbúrò mi sẹ́ ní orúkọ Jésù, gbogbo àdìbẹ́ ni búburú ni. Láì àti láì àní gbogbo lẹ́fàdé kankan àti lè súnmọ́ ibi kíbi tó máa bí láti mọ gbúrò ibi tí wọ́n ti gbúrò mi sẹ́ ní orúkọ Jésù sẹ́ àti ebi àti gbogbo tèmi láì àti láì kájí akiri omi sí àkìjí tẹ̀mọ́ akiri olódà àkìgbógun tì àkìdínà àkìtakùn fún bí láti mọ ṣe láti mọ gbìyànjú ògo àní torí ògo àti ògo ní orúkọ ti Jésù Kristi. Àìní gbàgbọ́ lórí gbogbo àti ìbá gbogbo ṣe ti gbogbo agbára tó fi jọ́ lónìí àní nínú ògo tó wáyà kàmọ́ pọ̀ sínú gbogbo àṣírí kọ́ mọ̀ ti gbéga kọ́ mọ̀ ti gbogbo àní kí àjẹni tí gbogbo yọmọ kíkú oríire àti gbogbo yọmọ bá yọ ayọ̀ oríire àti gbogbo yọmọ darapọ̀ mọ́ láti mọ kọrin orí ògo sí wọn lọ́nà nígbà gbogbo ní fún àwọn àṣírí tó lógo tó ga jọ tí mo ṣe ní gbogbo wa àní fún àwọn ìgbéga tó lógo jọ tí mo ṣe ní gbogbo wa, fún àwọn eré gbà kọ̀gbì tó ga tó lógo jọ àti tí mo tẹ̀mí lọ ní gbogbo wa, àní fún àwọn ìrànlọ́wọ́ láti gbogbo àti mo nígbà ní gbogbo wa, àní fún gbogbo àwọn ilẹ̀kùn ògo, àlẹ̀kùn tó ń ṣí tó sì mọ̀ sí fún nígbà gbogbo ní gbogbo wa, ìtẹ́pẹ́ nígbà gbogbo ní ọ̀tún ní ọ̀tún ní rere àní bí ọmọ pọ̀ sí dé ògo. Olúwa kúsùrì jìmínà àmúra agbára rẹ, Olúwa jìmínà agbára ògo ìkóso máa jẹ́ gbogbo tẹ̀lé òṣìṣẹ́ bàbá tó pé tẹ̀lé ògo, ògo, ògo yìí láti pè ní forúkọ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Súre sínú ayé mi. Sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Ọlọ́run ayérayé, súre sínú ayé mi. Sọ̀rọ̀ àṣẹ agbára rẹ sínú ayé mi. Nítorí pé gbogbo ògo àti ìyìn jẹ́ tìwọ Ọlọ́run alààyè. Ìwọ kì í pé ògo ẹ̀kọ́, ìwọ kì í fìrẹ̀ fìrẹ̀ gbígbẹ. Ọ̀yá, ju ìwòye àti ìfojúsùn mi lọ nínú ògo tó kọjá, kí bẹ̀rẹ̀ sí ní fọ̀, kí bẹ̀rẹ̀ sí ní gbẹ. Gbogbo rere tí ayé mi lò tọkàn mi ń gbògbẹ fún ni, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo rere tó tọ́ sí mi, tó yẹ mí ni, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ju ìwòye àti ìfojú àti ìrètí mi lọ. Ọ̀yá, gbogbo agbára ìdíwọ́, ìdènà, àtakò àbí ìyọlẹ́nu gbogbo ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí gbogbo wọn mi. Igbó rere kó bẹ̀rẹ̀ sí wọ bẹ̀ láti lọ ṣègbé. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo àti ìyìn àti ọlá àti agbára gbogbo, nítorí ògo àti ògo, ya súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn àti agbára, àní súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi sẹ́, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ní, nítorí ògo àti ọlá, súre sínú ayé, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ní gbogbo ọ̀nà tí wọ́n bá tó fi jọ ní ire ayọ̀ afẹ́ ìgbéga kó tó ọmọ jẹ́ ti bùjẹ́ ti lọ. Àní kí wọ́n tó mọ̀ pọ̀ ní ìgbéga kí wọ́n pọ̀ ní ìbùkún rẹ̀, àti tó mọ̀ gbani bó ti gbani lọ. Àní gbogbo ọ̀nà oríire gbogbo táyì mi kó tó mọ̀ tẹ̀mí lọ pátá ju bó ṣe fojú sọ̀rọ̀ bó ṣe rẹ̀ sọ̀rọ̀ bó ṣe tẹ̀mí lọ́wọ́ lọ.
Àní ìgbéga gbogbo kó tó àmọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Àní gbogbo ọ̀nà, àní gbogbo kó tó àmọ̀ wọlé bó ṣe wọ́n tó mi wá. Ìgbéga kó tó àmọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Ní orúkọ ti Jésù Kristi. Àìkí tó mọ̀ pọ̀ ní àìtọ́ ìṣẹ́ka ní àkóso ìbùkún àti ìgbéga bó ṣe pọ̀ lọ. Gbogbo agbára àti gbogbo ẹnikẹ́ni àti ẹ̀mí yòókù tó àti wọ́n pa ní ìyọnu àbí ní àbíjùwà àbí ìdẹ̀rẹ̀ àbájá gbogbo. Ó yá, ìparun òjijì. Àìláìsẹ̀ ní akọ́bẹ̀ sì jẹ́ tẹnì kọ̀ọ̀kan wọ́n sẹ̀. Àní igbó rere àkọ́bẹ̀ sì wọ̀bẹ̀ láti lọ bá pàrọ̀ láti lọ ṣègbè síbẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé ògo yìí kó tó máa jẹ́ gbogbo jẹ́ tirẹ̀. Òṣìṣẹ́ bàbá ìmọ̀tò pé ìtìrẹ ògo ní forúkọ láyé àti láyé ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ire rẹ ni mo béèrè fún. Ìwọ Ọlọ́run ayérayé tó ní gbogbo ògo àti ìyìn láyé àti ní ọ̀run. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Àní ju tàtẹ̀yìnwá lọ, gbogbo ilẹ̀kùn rere, ọ̀nà rere, ilẹ̀kùn gbà ilẹ̀kùn ṣe gbogbo kó tó wá ṣí fún pápá jù àti wá lọ. Nígbà gbogbo kí mọ gbòòrò, kí mọ gbilẹ̀, kí mọ tayọ, kí mọ lékèsà nínú ògo inú rere gbogbo ṣíṣá. Ìrẹ́pọ́tà kó tó wá mọ wá sí mi ṣe ju tàtẹ̀yìnwá lọ, ju bó ṣe rọrùn fún mi láti wá lọ, lọ́pọ̀lọpọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Ògo yìí kó sì máa jẹ́ tirẹ̀ pátá gbogbo ní gbogbo ọ̀nà. Ẹnikẹ́ni agbára yòówù kó wù tó wá lè sọ, bàbá láàárọ̀ ní èyí. Ó yá, ikú òjijì kó ká kúrò láyé. Igbó rere ó yá kó wọ̀bẹ̀ láti lọ ṣègbè báyìí nítorí ògo àti lógo rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ìwọ Ọlọ́run ògo yìí tí kì í pè ògo rẹ̀ tí ìfẹ́ rẹ̀ pé asúre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ìwọ Ọlọ́run ayérayé tó ní gbogbo ògo, asúre sínú sọ̀rọ̀ agbára sínú ayé mi ní gbogbo ọ̀nà àìríjú tàtẹ̀yìnwá lọ, àìríjú wẹ̀ àti fún ọ̀nà eré ìgbéga ìbùkún àṣírí ìwé àkótó mọ́ sí kó tó wá là fún bó ti là fún mi lọ. Ìgbéga kó tó mọ̀ jẹ́ bó jẹ́ tèmi lọ. Àìkí tó mọ̀ pọ̀ ní bùkún àti gbà bó ṣe pọ̀ lọ. Àìkí tó mọ̀ gbòòrò nínú ògo ní oríire gbogbo pátá gbogbo ṣe pọ̀ lọ. Ìrẹ́pọ̀tà àìkó tó mọ̀ di ìrọ̀rùn fún mi láti mọ̀ wá sí mi ṣe bọ̀ kó tó mọ̀ ṣe fún mi pẹ̀lú ìrọ̀jú bó ṣe lọ. Àìní láti gbogbo àìkí tó mọ̀ gba ìrànlọ́wọ́ tó ká tó lè gbé láì múra kẹlẹ́ ju àti kẹ́lẹ́ múra kẹlẹ́ ju àti wá ní orúkọ ti Jésù Kristi. Ògo ìyọlá kó tó mọ̀ jẹ́ ti wá jẹ́ ti lọ. Mo ní ẹ̀rí ayọ̀ mi, orí ọpẹ́ mi, àkótó wá sanra, kó tó wá gbòòrò àti wá ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Ya gbogbo agbára, gbogbo ẹ̀mí, ẹnikẹ́ni kó àbí òun kò yóò kó wù kó lè jẹ́ tó bá sọ pé kò sí tọ́jọ́ pé irọ́ ni èyí. Ya igbó rere àìkọ́ wọ̀ bẹ̀ lọ́kà sí lọ́ọ́ ṣègbè ìparun òjijì láti ọ̀yà kọ́ bẹ̀ jẹ́ tirẹ̀ pátá, ilẹ̀ kọ́ bẹ̀ ti gbé gbogbo ìpátá sílẹ̀ àti gbogbo pátá gbogbo ògo yìí kó tó máa jẹ́ tẹ̀ bó jẹ́ pátá, ògo yìí kó máa jẹ́ tẹ̀ bó jẹ́ pátá, ògo yìí kó máa jẹ́ tẹ̀ pátá, ògo ní forúkọ pé ó ti ṣe yìí, ìní forúkọ pé ó sì ń gbàgbó sì mọ̀ gbàgbó láì tí lára òṣìṣẹ́ ọba àwọn ọba mímọ́ ìbò ọba àti ìní. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀mí àwọn wòlíì, Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àti àtìgbò tó wà nínú rẹ̀, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi, tí gbogbo tó fi ń jọ́ Ọlọ́run ni, tí gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni, tẹ́nikẹ́ni ò lè rí ìdí rẹ̀, tí kò sí ẹnì kankan tó lè mọ tọ̀rọ̀ rẹ̀ lè yé ni, tẹ́nikẹ́ni ò lè, tí kò sí àtú nǹkan dé, àtú nǹkan, àtú dé nǹkan sí ìsàlẹ̀ kòkò tó lè rí, tọ̀rọ̀ tó lè rí ọ̀rọ̀ rẹ̀ tú. Olúwa, gbogbo ọ̀nà, ó yá, kí n mọ gbilẹ̀ nú ògo, kí n mọ gbilẹ̀ nú òṣèré, kí n mọ gbilẹ̀ nú ọlá. Àní ju tàtẹ̀yìnwá lọ. Ó yá, àyè kó tó mọ gbà mí láti mọ ṣe rere, àyè kó tó mọ gbà mí láti mọ fọ̀ nú ògo, àyè kó tó mọ gbà mí láti mọ tayọ nú rere gbogbo ṣíṣe pápátá ní gbogbo ọ̀nà. Ó yá, ògo ayé mi kó máa búyọ bó ṣe búyọ lọ. Gbogbo ẹnikẹ́ni, gbogbo agbára, gbogbo ìjọba yòówù kó wù kó jẹ́, àti ìgbìmọ̀ yòówù kó wù kó jẹ́, tó bá sọ pé sọ òun ni ìdíwọ́ àbí ní àbátakò láì sí àánú, igbó rere, ó yá, kó wọ̀ lọ́kọ́ lọ ṣègbè. Ikú palẹ̀ gbogbo wọn mọ́, tilétilé tọ̀nà tí gbogbo wọn pátá, kí wọ́n parun kúrò lórí ayé, kó ògo kó sì mọ̀ jẹ́ tiwọn pátá. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà, ayé mi kó mọ pọ̀, kó mọ tẹ̀síwájú ní ògo ẹ̀sìn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ ẹlẹ́dàá gbogbo tó ní gbogbo agbára táyé níkà oníkàwọ́, tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run tẹ́nikẹ́ni ò lè rí ìjẹ́, tẹ́nikẹ́ni ò lè rí àwádìí rẹ̀ tán, tẹ́nikẹ́ni ò lè wádìí rẹ̀ kó sì rí ìdí rẹ̀ ni. Ó tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run àjùlọ ni, àwímọ̀ ìyẹ̀wò ni, ológo tó ní gbogbo àti yín ni. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Mo ní ìtẹ̀síwájú tó lógo tó ga jẹ́ tó lógo àìjọ tẹ̀lé àkótó àmọ̀ jẹ́ tẹ̀lé jẹ́ tẹ̀lé lọ. Ìgbéga tó lógo tó lẹ́gbẹ́ tó lẹ́gbẹ́ tó lẹ́gbẹ́ tó àkótó àmọ̀ jẹ́ tẹ̀lé jẹ́ lọ. Nínú ògo tó ga tó bọ̀ àkótó àmọ̀ bọ̀ sí.
Kí tó máa mọ gbòòrò, kí tó máa gbòòrò àti máa lọ ní gbogbo ọ̀nà yá, kí tó máa gba ìrírí ayọ̀ ní gbogbo ọ̀nà àti máa lọ bó ṣe gbà lọ. Àní gíga kí bẹ́ẹ̀ tó máa ga sí àti máa lọ. Ẹwà ògo rẹ títí bàtà gbà tó yànú rẹ kó tó mọ buyọ̀ rẹ bó ṣe kó tó mọ fa àwọn ayé kó tó mọ dirí ayé bó ṣe rí lọ ní gbogbo ọ̀nà yá. Àánú oore ọ̀fẹ́ rẹ kó tó mọ fọ̀ ní ayé bó ṣe fọ̀ lọ. Àní gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni, àní gbogbo ẹ̀mí kẹ́mi yóò tó àti pé àní títí ẹ̀rí ìdíwọ́, ìdìnnà takò àbí ìyọlẹ àbí ìtakò àbí ìpọ́nlójú, àní ní orúkọ Jésù àkọ́bẹ̀ ṣe parun lójijì. Ikú kọ́bẹ̀ ṣe palẹ̀ gbogbo ọmọ kúrò láyé àtìlẹ́ àtọ́jú gbogbo àwọn gbogbo igbóre àkọ́bẹ̀ ṣe wọ̀bẹ̀ láti lọ ṣègbè pápátá gbogbo abá tó fi jọ ògo ìyá kó tó máa jẹ́ bó jẹ́ tirẹ̀, èyí kó tó máa jẹ́ tirẹ̀ ọ̀yá ní gbogbo ẹ̀kọ́ tó máa gba gbogbo ìsìgbà gbogbo. Bàbá, súre sùn ayé mi, sọ̀tà gbà sọ́mi, súre sùn ayé mi, sọ̀tà gbà sọ́mi, súre sùn ayé mi, sọ̀tà gbà. Ògo ní fúnpẹ́ wọ́n ti ṣe yìí títí lèmi ọmọ yẹn tí mo gbórúkọ ìga ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayé rẹ, súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Ẹni tó ní gbogbo ògo tí kì í pín ògo ẹ̀kọ́, ẹni tí kì í fi rẹ̀ fèrè gbígbẹ, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àgbà sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ọ̀yá, ju ti Abraham lọ, ju ti Isaac àti Jacob lọ, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ìbùkún, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní rere. Gbogbo tí ń ṣe odi Jẹ́ríkò nínú ayé mi, ó wó lulẹ̀ bẹ̀rẹ̀rẹ̀ láìsí àánú kankan. Ìdádúró, ìdíwọ́ kankan kò sí fún mi láti mọ̀ ṣe rere nínú ògo tó ga. Mo bẹ̀rẹ̀ sí fọ́, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí ayọ̀ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn. Ògo tó jòrì tẹ́tẹ̀ mo bẹ̀rẹ̀ sí rí wọn lọ báyìí. Gbogbo ìrìn pátá pẹ̀lú ògo tó bá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo ẹnikẹ́ni agbára ìjọba sí yòówù kó wù kó jẹ tó bá fẹ́ dìde wípé òun ni yọ̀nà ìparun òjijì tilétilé tí gbogbo ọ̀nà pátá, wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́ titi wọn báyìí. Igbó rere wọ́n bẹ̀rẹ̀ sí wọ̀bẹ̀ láti lọ ṣègbè pátápátá yẹ́nyẹ́n láì kò síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, Ọlọ́run alágbára jùlọ, atóbi jùlọ, ẹni tó ní gbogbo ògo àti ìyìn tí kò lẹ́gbẹ́, tí kò lẹ́gbẹ́, tí kò nákàwé ni, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Ìrè àti ọ̀rọ̀ aṣágbára yìí ó fìdí múlẹ̀ nínú ayé mi náà, ó sì bẹ̀rẹ̀ sí ní apàdé, ó bẹ̀rẹ̀ sí sòrò nínú ayé mi ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Nínú ògo tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò nákàwé, tí kò sóró ìta, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní fọ̀, mo bẹ̀rẹ̀ sí mo bẹ̀rẹ̀ sí ṣe rere. Ẹwà ògo ọ̀rọ̀ àti tóbi agbára nínú ayé mi, ó bẹ̀rẹ̀ sí ní buyọ̀, ó bẹ̀rẹ̀ sí farahàn. Àìní gbogbo ọ̀nà mo di kò sí dẹ́nu, kò sí jùlọ, kò sí jùlọ náà mọ̀. Àì láti mọ ṣe, láti mọ gbìn, láti mọ ta inú ògo. Ìrẹ́rẹ́ ẹ̀kọ́ gbogbo pẹ̀lú ògo tó ga tẹ́gbẹ́ tó dòdò, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Mo ní ìrẹ́rẹ́ ẹ̀kọ́ gbogbo pẹ̀lú ògo tí kò lẹ́gbẹ́, tí kò nákàwé, tí kò nákàwé, tó nákàwé, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi ṣẹ. Àní mo bẹ̀rẹ̀ sí gbó rere ṣe ní gbogbo ọ̀nà. Ìrànlọ́wọ́ tó ga tayọ tó lẹ́gbẹ́ tó nákàwé, tó lẹ́gbẹ́ tó lójú wọn, ìtẹ́nìkan lè rí, ìtẹ́nìkan lè jí lọ́wọ́, tẹ́nìkan lè dè lọ́wọ́, tẹ́nìkan lè takò ní. Àní mo bẹ̀rẹ̀ sí gbà láti gun mẹ́rẹ̀ẹ̀rin àgbàlá yìí wá ní gbogbo orúkọ Jésù Kristi. Ìtẹ̀síwájú tó lògo tó ga jù, ó bẹ̀rẹ̀ sí dé jẹ́ tèmi báyìí nínú ṣọ́ọ̀ṣì ìjọ mi dáwọ́ lé gbogbo títẹ̀ mọ́ bàtà. Àìnígbà gbogbo lọ́jọ́ gbogbo, àní mo bẹ̀rẹ̀ sí pọ̀ sí, mo bẹ̀rẹ̀ sí ga, mo bẹ̀rẹ̀ sí lékè sá, kò tún sí ìdíwọ́ àbíjà àbíjà kò fún mi. Gbogbo agbára, gbogbo ẹ̀míkẹ́ni, gbogbo ẹ̀míkẹ́mi yóò kó jẹ́ àìtọ́ bá dìde tó tún dìde ìyọlá àbíjà àbíjà kankan, ìparun òjijì ọ̀yá ọbẹ̀ sì jẹ́ títí wọn àti ilé àtọ̀nà wọn. Àrùn kọ́ àní ikú òjijì ọbẹ̀ sì kalẹ̀ gbogbo wọn kó lórí ara ní orúkọ tí Jésù Kristi. Igbó rere àní wọ́n bẹ̀ sí wọ gbó rere láti lọ ṣègbè síbẹ̀ ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ìyẹn ó sì jẹ́ tán pátá, gbogbo ìyàtọ̀ ó jẹ́ tán pátá nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ìtẹ̀síwájú tó gbogbo ìṣe tèmi, ìgbẹ́ gbogbo ìṣe tèmi, ìrànlọ́wọ́ àtìgbà tí ìyẹn mo bẹ̀ sí wà ní orúkọ tí Jésù Kristi. Ayé mi ò tó wà lójú kan mọ́, àní kò sí kò sí dúró, kò sí dí lọ́wọ́ mọ́. Bẹ́ẹ̀ ni orí kan nígbà tí gbogbo ògo ìjẹ́ tó lọ́wọ́ ní orúkọ tí Jésù Kristi. A gbàdúrà ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, mo tún súre sínú ayé yín ní ọ̀tun. Ẹ gba ọ̀tun agbára, ẹ gba ọ̀tun mi sí àti tara ìjà sí wa lọ. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ iṣẹ́ àmì fún mi, nítorí pé ìdí eré lọ́rọ̀ sì gbé yín kalẹ̀ ní títorí tèmi. Gbogbo ibikíbi tí àwọn olórí, àwọn aláàánú, àwọn olórí mi, ẹ bẹ̀rẹ̀ sí kọjá lọ síbẹ̀ báyìí, kẹ́ bẹ̀rẹ̀ sí darí wọn wá sọ́dọ̀ mi, kẹ́ bẹ̀rẹ̀ sí mú wọn wá síbi tí mo wà láti mọ ṣe ojúṣe wọn fún mi gẹ́gẹ́ bó tàbí bó ṣe yẹ. Bẹ́ẹ̀ ni, àní gbogbo kíbi táwọn ẹ̀tọ́ mi bá wà, ẹ bẹ̀rẹ̀ sí lábẹ́ kọjá, kẹ́ bẹ̀rẹ̀ sí gba gbogbo ìjọ wá fún mi sẹ́yìn láti máa kó mi lé lọ́wọ́ nínú ògo tó ga jọ, kí bẹ̀rẹ̀ sí ní fọ́njú bó ṣe fọ́ lọ, kí bẹ̀rẹ̀ sí gbilẹ̀ bó ṣe gbilẹ̀, kí gbogbo kó tó máa jẹ́ tẹ̀lé bó jẹ́ tẹ̀lé ní ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Èyí ni ọ̀rọ̀ àṣẹ èyí tó fìdí múlẹ̀ ní orúkọ ti Bàbá, Ọmọ, ní orúkọ ti Jésù Kristi. Ẹnì kí ló ṣe yí padà. Ọ̀yá, ẹ̀yin ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi, nítorí pé kí ìdí èyí lọ́lọ́run ṣe gbé kalẹ̀ nítorí tèmi, láti mọ iṣẹ́ mi fún mi, láti mọ múròyìn fún mi, láti mọ mú kí ayé mi kó mọ gbòòrò, kó sì mọ gbèrè, kó sì mọ ta ní ògo lójoojúmọ́. Àní mo sún èso ayé, ẹgbà agbára ọ̀tún, ẹgbà mi sọ́tọ̀, ẹgbà tara ọ̀tún, ayé tara ọ̀tún ẹ̀ tí wá ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ iṣẹ́ mi fún mi. Gbogbo kíbi tẹ́tọ̀ ẹ̀bẹ̀ tí làbẹ̀kọ́ láti mọ gba ètò mi wá fún mi sẹ́. Ọ̀yá, gbogbo kíbi tí Àwọn olóore, àwọn aláàánú, àwọn olùrọ̀ mi wá, àní ẹ lábẹ́ kọjá lọ ní gbogbo. Ẹ bẹ̀rẹ̀ sí mú wọn àtọ̀ mi ní kó Jésù, ẹ bẹ̀rẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí mú wọn mọ̀nà láti máa bọ̀ kàmí, láti mọ̀ ṣe mi lóore, láti mọ̀ ṣe àmì fún bótá ìbòṣe, láti mọ̀ mú ìrànlọ́wọ́ dé, láti mọ̀ mú mi rí ìrànlọ́wọ́ gbà àti onígbọ̀gbọ̀ ní gbogbo náà. Ìtẹ̀síwájú ògo kọ́ bẹ̀rẹ̀ jẹ́ tèmi, ògo kó sì mọ̀ jẹ́ tọ́lọ́run aláyé ní gbogbo náà, kí mọ̀ gbilẹ̀, kí sì mọ̀ gbòòrò, kí sì mọ̀ tánú ògo, kí ẹ̀rí àmì kó tó wá pọ̀ dàtọ̀ ògo yìí kó tó mọ̀ jẹ́ tọ́lọ́run àìbòṣe lọ. Àyè tó bọ̀ rí ẹwà àtògo rẹ̀ ayé ọ̀pọ̀lọpọ̀ nígbà tí gbogbo ògo jẹ́ tọ́lọ́run, yóò sì mọ̀ jẹ́ tọ́lọ́run láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ló ní gbogbo ògo. Ọlọ́run ló ní gbogbo ìyìn. Ọlọ́run kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, kì í sì fi ìyìn rẹ̀ fèrè gbígbẹ. Ẹni tó lè bọ́lọ̀ ń fagagbága kò sí. Alágbára tó lè bọ́lọ́run dùn, tó lè fọlọ́run dùn ipò kan kò sí. Fún ìdí èyí, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé. Ẹni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, ìgbìmọ̀ àbí ìjọba yòówù kó wù kó jẹ́, àti ilé àti ọ̀nà rẹ̀ àti gbogbo agbára àti pẹ́pẹ́ rẹ̀ gbogbo pátá. Tẹ pera ní ìyọnu ìnira àbí ìdíwọ́ àbí ìdíwọ́ ìtakò fún mi láti mọ ṣe rere, láti mọ mú kí ẹ̀rí ayọ̀ kọ́ mọ tí ẹnu mi jáde, láti mọ yẹn lógo nígbà gbogbo, láti mọ mú kí àwọn èèyàn kí wọ́n mọ̀ lè dapọ̀ pẹ̀lú láti mọ bá yẹn lógo, láti mú kí àwọn èèyàn kí wọ́n mọ rí títóbi àtẹ̀gbára àti tó ẹwà àtògo Ọlọ́run ayé mi ní gbogbo ọ̀nà ni. Àbákọ́ o, èmi pa láṣẹ ni gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ tá a ti fi àṣẹ fún mi pé tí mo bá tú láyé á tú lọ́run, tí mo bá délé á délé ọ̀run. Ẹ wọnú ìgbèkùn lọ. Ìparun òjijì, ó yá, ó jẹ́ ti gbogbo yín pátápátá. Kó lọ ẹjọ́ ohun tí kò ṣe mọ́ lórí ẹ̀ tí ìrẹ́ yín parun kó lórí rẹ̀. Àní igbó rere, ẹ wọ bẹ̀ lọ, kẹ́ lọ ṣègbè síbẹ̀ pọ̀ pátá láì sí àánú kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ yìí lẹ́nu mi sẹ́. Àní Ọlọ́run lẹni tó ní gbogbo ògo àti ìyìn, èyí tẹ́nikẹ́ni ò lè bá pín nínú ògo rẹ̀. Ọlọ́run lẹni tó ní gbogbo agbára rẹ̀ àti ní ọ̀run tí kò sí alágbára kankan tó lè fagagbága pẹ̀lú rẹ̀. Ọlọ́run lẹni tó dàbí tó bọmi tó ṣe dàbí tó sì ní èrò fún tó pé òun dàbí togotogo. Ó súre fún mi, ó ní kí n mọ bí sí, kí n mọ rẹ̀ sí, kí n sì mọ gbẹ̀rẹ̀ sí, kí n sì mọ gbóòrò rẹ̀ ṣe. Àní Ọlọ́run yìí òun ló ṣe bí lẹ́ni ògo tí ń ta tí ń gbẹ̀rẹ̀ tó sì mọ gbẹ̀rẹ̀ tó sì ní gbogbo ìgbà ìbọn mọ̀lẹ́ kìí ṣe mọ̀ borí sáni kì yóò ṣí ìdíwà bí jẹ̀rẹ̀ kan fún mi. Òun tó sì ní gbogbo ògo tó ní gbogbo òun gbàgbó sì mọ gba gbogbo lọ. Tàwa ni ọ́, agbára wo ni ọ́, ìgbìmọ̀ wo ni ọ́, ìjọba wo ni ọ́, èmi ò fẹ́ mọ̀. Àyè tó sọ pé kéde àní ìwọ àní títẹ láti mọ ṣe ìdíwọ́ ìdílé àtakò fún mi láti mọ ṣe rere. Ìtọ́ bá tún fara hàn, tó bá tún gbé èrò kan àní láti mọ ṣiṣẹ́ mi, tó bá ní ọkọ̀ ọjà wọn gẹ́gẹ́ bí Fáráò ṣe parun ní àti ẹsẹ̀ àtẹlẹsẹ̀ rẹ̀, ọ̀yá lọ́mọ parun lójijì àti ilé àtúntò àti gbogbo agbára rẹ̀, ọ̀yá ìparun òjijì ó dé bá ọ̀yá pátápátá. Àìrẹ́ rẹ̀ ó jẹun tí kò ṣe mọ́ lórí aláyẹ. Igbó rere àwọ̀ gbó rere lọ àti gbogbo wa àti rẹ̀ tẹ̀, ọ̀yá ẹ lọ ṣègbè níbẹ̀. Àní wọ́ gbó rere lọ àti gbogbo rẹ̀, ọ̀yá kẹ lọ ṣègbè àti gbogbo agbára àti pẹ́pẹ́ àti ẹ lọ ṣègbè níbẹ̀. Àní àǹfààní kan kọ orí ọ̀fẹ́ kan kò tún sí fún mi láti wà lórí àlàyé mọ́. Àǹfààní kan kò tún sí máa kó ti wà ní tó pa àti kókè. Àní kí àwọn èèyàn búburú àìkọ́ mọ̀ sí sí láyé ní orúkọ yà ìlà ṣègbè lọ ṣègbè dànù àti láti ọ̀nà ìgbà agbára pátá nítorí gbogbo ògo àìsíjẹ́ sọlọ́run ayé. Ọlọ́run nìkan lágbára, òun ló sì ní gbogbo ògo, òun ló sì ní gbogbo kì í pé ògo rẹ̀ kì í fìrẹ̀ pé ní gbogbo ọ̀nà. Àní èmi mo jẹ́ tí gbogbo ayé ọbẹ̀ sí yọ̀ fún, àlùdẹ tí gbogbo ọmọ gbéga, mo jẹ́ tí gbogbo ọmọ yọ̀ lógo fún nípasẹ̀, mo jẹ́ tí gbogbo ọmọ rí ẹwà ògo àti òmìnira àyà àti gbogbo tí ń ṣe pátá. Ó ní orúkọ Jésù, ya gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ẹbí òkú tó ń pẹ́ ayé ìjọba ìwọ ìjà ìjìnlẹ̀ gbogbo yẹn ya ìparun jíjẹ ọ̀yá jíjẹ báyìí na parun ṣòfò dànù ní orúkọ Jésù. Wọnú gbére lọ, kò sì lọ ṣe pátá láì sí àdó kankan nígbà tí gbogbo jẹ́ tọ́lọ́wà ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, ìwọ tó ní gbogbo ògo, ìwọ lèmi gbéga. Mo wá ń tẹnumọ́ wípé kí ni síwájú àṣọ tí a mọ gbògo lọ, mọ jẹ́rìí agbára rẹ lọ, títóbi wà láyé, wàá tó mọ fi hàn bó ṣe fi hàn, wàá tó mọ fọ̀ tagbátagbá bó ṣe fọ̀ agbára rẹ lọ ní gbogbo ọ̀nà àjùlọ, wàá tó mọ fi hàn bó ṣe fi hàn. Jẹ́ kí gbogbo ayé kó mọ̀ wípé kí ni lẹ́yìn rẹ ìwọ náà tún ni. Ìjọba rẹ, agbára rẹ, ìdẹ́ ìmọ̀ rẹ, wàá túbọ̀ sọ̀rọ̀ bó ṣe fẹ́, ọwọ́ ọ̀tún rẹ wàá túbọ̀ nà jáde bó ṣe nà jáde lọ. Ògo yẹn kó sì máa jẹ́ tirẹ̀ nínú ayé mi àti nínú ayé gbogbo ọkàn tó bá ti ń gbọ́, gbogbo ọkàn tí ọmọ gbọ́ àti ń gbọ́ àti ń wọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìjẹ́, Ọlọ́run kìkì agbára, kìkì àṣẹ, mo dá gbogbo ògo yìí padà sọ́dọ̀ ìwọ tí kìkì gbogbo ẹ̀jẹ̀ pẹ̀lú kìkì tí fẹ́rẹ̀ fẹ́rẹ̀ gbogbo bàbá àyè síwájú àmọ́ gbọ́ ògo lọ, ẹ̀yà síwájú àmọ́ gba ìyìn lọ, síwájú àmọ́ ìjẹ́rìí agbára lọ, ìjọba rẹ ìyìn agbára àtàṣe àtúbọ̀ sọ̀kalẹ̀ ní ọ̀tún àti wa lọ, wàá túbọ̀ fara hàn bó ṣe fara hàn, wàá túbọ̀ fi tóbi rẹ bó ṣe fara hàn, wàá túbọ̀ mú iṣẹ́ nìkan bó ṣe mú kan, wàá túbọ̀ sùúrù sí ẹ̀kan bó ṣe fara hàn nípasẹ̀ orin ìyìn àtọ́pẹ́ wa, àì nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nípasẹ̀ àdúrà àti ẹ̀bẹ̀ wa gbogbo Olúwa, àdúrà túbọ̀ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára lọ, wàá túbọ̀ fi ara hàn bó ṣe fara hàn nípa ìkéde Gbogbo àtúmọ̀ jẹ́ ìdàgbò ṣe àtúmọ̀ fẹ́ràn àbò ṣe fẹ́, àtúmọ̀ yìnyín àbò ṣe fẹ́, ọwọ́ ọ̀tún ara àtúmọ̀ fi gbé lẹ́nìkan ní kọ́ńtà kó túbọ̀ súre fẹ́ nìkan àti àwa táwà níbí àti gbogbo àti wọn gbogbo àti wọn wà, ọwọ́ ọ̀tún ara túmọ̀ gbélé wa kó túmọ̀ súre fẹ́ lọ, ọwọ́ ọ̀tún ara tó ń ṣe tó ń ṣe láti fi jẹ́ nìkan kó túmọ̀ gbé wa lé, kó túmọ̀ gbé wa ga, kó túmọ̀ máa tayọ nígbà gbogbo ní gbogbo ọ̀dẹ kó tó wà ní àfọwọ́ ìbọ̀sẹ̀ wọn ìyí dẹ̀ máa sọ̀kalẹ̀, agbára sọ̀kalẹ̀, ìjọba túmọ̀ sọ̀kalẹ̀, àtúmọ̀ yìnyín àbò ṣe, àtúmọ̀ mú ìjọba gbòòrò gbilẹ̀ táyọ̀ sí bó ṣe gbilẹ̀ láàrin wá sí ẹni ògo Jésù. Ògo yìí kó sì máa jẹ́ tirẹ̀ nígbà gbogbo, ògo yìí kó sì máa jẹ́ tirẹ̀ nígbà gbogbo. Ó ṣe bàbá ẹ̀mọ́ tó kúrò ṣe iye ògo ní fún túbọ̀ tó ń gbogbo lọ, ó sì mọ gbàgbọ́ náà tó lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni ìwọ kò ní sinmi, ìwọ kò ní dẹ́kun láti mọ gba ògo sí nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní ọjọ́ lóòrè lóòrè ní àríwá ní ayé nìkọ̀ọ̀kan wa ní gbogbo wa. Bẹ́ẹ̀ ni wọ́n sì mọ bùkún nìkan wa nípasẹ̀ orin àtọ́pẹ́ wa, àìnípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀, àìnípasẹ̀ àdúrà àti ìbí wa gbogbo, àìnípasẹ̀ àwọn ìkéde gbogbo. Olúwa ó ṣé, ó ṣé, àìmọ̀ ìbá gba ọpẹ́, Olúwa gba ìyìn orúkọ ti Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó ṣe bẹbẹ nínú ayé mi, nínú ayé rẹ, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, tó sì ń tẹ̀lé, ó sì mọ tẹ̀síwájú láti mọ ṣe rere láì sinmi àti àṣìmọ́ ayé ẹnì kọ̀ọ̀kan wa. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo ṣẹ́ ọ̀nà ọba àwọn ọba, mo ṣẹ́ ọ̀nà Olúwa àwọn olúwa, mo ní kábíyèsí rẹ, arúgbó ọjọ́, ẹ̀rù ọba àwọn ẹ̀rù, kìnìún ẹ̀yà Júdà, gògó jílẹ̀ ṣe ológo tó di gbogbo ògo, gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìwọ Ọlọ́run àkìkì tán, àyèyè tán, ìwọ Ọlọ́run ọba tẹ́rẹ̀rẹ̀ kárí, mo ní ògo ní fún orúkọ rẹ, fún gbogbo rere ayọ̀ tí wọ́n ṣe náà mi, fún gbogbo ìgò inú ayé mi, fún jẹ́rìí agbára inú ayé mi náà tún ní rere nínú iṣẹ́ ìránṣẹ́ mi ṣe ìjọ mi náà onígbà gbogbo lórí gbogbo iṣẹ́ tí bá jí lé mi. Ògo, ògo, ògo ní fún orúkọ rẹ, fún gbogbo àwọn ọ̀nà ire ayọ̀ ìgbéga tí wọ́n ṣe fún pátá, àti fún gbogbo ọ̀nà ìbùkún ìgbéga tí wọ́n ṣe fún pátá, fún gbogbo tí ń ṣe ìjọba ọkọ̀ àwọn ìkànnì bíbélì ìgún ní ìpínpá gbogbo èyí tí wọ́n lọ sọ di àtẹ̀pá àtẹ̀gbẹ́ tí wọ́n parun pátá ní orúkọ Jésù Kristi, fún gbogbo àwọn ìdìbò búburú tí wọ́n sọ wọ́n di èrò inú gbó àìláti lọ ṣe pátá, ògo ni fún orúkọ rẹ. Èyí tí wọ́n sọ ikú láti palẹ̀ mọ́kùnrin rẹ pátá, ògo ni fún orúkọ rẹ. Ètò pé ìdíwọ́ ìdìnnà àjà kò ṣe fún mi láti mọ ṣe rere, láti mọ gbèrè ògo, láti mọ ṣe ògo nínú iṣẹ́ ìránṣẹ́ nínú iṣẹ́ ìjọ mi. Olúwa, ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ. Ètò pé ní gbogbo ọ̀nà ohun gbogbo ó dìrọ̀ fún mi láti mọ gbé ṣe onírere, orere gbogbo ó dìrọ̀ fún mi láti mọ ní níkàwọ́ mi. Ògo ni fún orúkọ rẹ. Mo sọ wípé ṣé bàbá, mo sọ wípé ṣé ọmọ, tó gbogbo ẹ bẹ̀rẹ̀ sí rí ẹwà ògo àti agbára nígbà gbogbo ọjọ́ gbogbo láti mọ bá mi yọ̀, láti mọ bá mi orúkọ ológo ní gbogbo ọ̀nà. Ìbà rẹ Ọlọ́run ayérayé, ìbà rẹ Ọlọ́run ògo jùlọ, olóore ọ̀fẹ́, gba ọpẹ́, Olúwa gba ìyìn ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah. Oh, hallelujah. Hallelujah. Oh, hallelujah. Hallelujah sí Bàbá lókè. Ọba tó gbà mí là, tó gbà ọ́ là, tó ṣe wá lógo. Hallelujah, oh, hallelujah. Oh, hallelujah. Hallelujah. Oh, hallelujah. Hallelujah sí Bàbá lókè. Ọba tó gbà mí là, tó gbà ọ́ là, tó ṣàṣepayọ̀ láyé wa o. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó gbà mí là, tó gbà ọ́ là, tó ṣàṣepayọ̀, tó lògo jù nínú ayé nìkọ̀ọ̀kan wa. Ẹni tó ń gba gbogbo ògo, tí ó sì tún gba gbogbo ògo, tí ó sì tún máa gba gbogbo ògo lórí ayé nìkọ̀ọ̀kan wa. Ẹni tó yẹ pé kí ni ó sọ wá jẹ́, jẹ́ pé ẹnikẹ́ni àbí agbára kágbára kan, ẹ̀mí yòówù kó wù kó jẹ́, kò tún gbọdọ̀ yọ ẹnikẹ́ni wa lẹ́nu mọ́, àbí yọ iṣẹ́ àbí ilé ọ̀tọ̀ nìkan wa lẹ́nu mọ́. Jẹ́ pé ire gbogbo ọbẹ̀ sì jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa nígbà tí gbogbo ògo yẹn ó sì ń jẹ́ tirẹ̀, tí ó ń gba gbogbo, tí ó sì máa gba gbogbo ògo nígbà gbogbo láí àti láláí. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má ṣe ká gbàgbé ìjọba ọ̀run, ìpadàbọ̀ Jésù Kristi. Ọlọ́run ò lè ṣe kọ́mọ́ kọ̀ sí wa láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ní gbogbo ìṣẹ́jú, ní gbogbo ìgbà ló ń kọ sí èmi àti ẹ pé kí ni ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ìpadàbọ̀ Jésù Kristi. Èyí ṣe kókó, èyí ṣe pàtàkì láti máa mójútó. Òun ni ohun àkọ́kọ́ tó yẹ kó jẹ ẹnìkọ̀ọ̀kan wa lógún ní gbogbo ọ̀nà. Gbọ́, ohun ayé ò gbọdọ̀ jẹ́ lógún ju ìjọba ọ̀run lọ. Ohun ayé ò gbọdọ̀ jẹ́ lógún ju ìpadàbọ̀ Jésù Kristi lọ. Wo, ohun ayé yìí fún àkókò díẹ̀ ni, ṣùgbọ́n ìjọba ọ̀run títí láéláé ni. Níbẹ̀ yẹn kò sí wàhálà, kò sí ìdààmú, kò sí ìfòòró kankan níbẹ̀ mọ́. So fún ìdí èyí, máa kíyèsí ọ̀nà rẹ nígbà gbogbo nínú gbogbo tó bá ṣe. Máa rántí òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run láti máa ṣàṣàrò rẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, láti máa kà á láìsinmi àti àṣà rẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, láti máa pa wọ́n mọ́ lọ́kàn àyà rẹ gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, láti máa fi kọ́ àwọn ọmọ rẹ àtàwọn ọmọ ọmọ rẹ gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, Láti mọ mú kí ògo yìí kó sì mọ jẹ́ tirẹ̀ nígbà gbogbo. Nípa lẹ́yìn rẹ̀, ìwọ gángan tirẹ̀ wá jẹ́ ìmọ́lẹ̀, iyọ̀ àti àwòkọ́ṣe rere fún gbogbo ènìyàn. Èyí tó fògo àti ìfọ́ Ọlọ́run tẹ́ pé nípasẹ̀ tirẹ̀, láì jẹ́ pé ìyanu sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n bẹ̀rẹ̀ sí gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà. Ìyẹn nìkan kọ́, ọ̀yá wá túnbọ̀ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ tó dára jùlọ. Èyí tó tún wá dàbí rẹ̀, òun náà ní nígbà gbogbo rí wípé kíni, ó jẹ́ ọlọ́pẹ́ tó ń dá gbogbo ògo àti ìyìn padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹni tó mọ rírì Ọlọ́run nígbà gbogbo, gẹ́gẹ́ bí olórin yẹn ti sọ wípé, kì í sá máa dúpẹ́ lọ́rọ̀ mi gbà lójoojúmọ́ nígbà gbogbo, nítorí pé àánú rẹ̀ ó pọ̀ jọjọ lórí ayé mi o. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́, ọpẹ́ ló yẹ mí. So títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ Ọlọ́run, títí láéláé lọ́pẹ́ rẹ lọ́dọ̀ Ọlọ́run. Mọ rántí lè láti mọ kí bàbá yẹn nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ibi yòówù kó wù kó ti bára rẹ, ipò yòówù kó wù kó mọ dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run yẹn. Nítorí pé èyí ni ọ̀rọ̀ pé ká mọ yin òun nígbà gbogbo ní ọjọ́ gbogbo, níbi yòówù kó wù ká ti bára wa, ipò yòówù kó wù ká lè bára, ohun yòówù kó wù kó lè mọ jẹ́, ohun yòówù ká lè mọ là kọjá, inú ìgbádùn yòówù kó wù ká lè mọ wà, ó ní ká ṣe kíni o, ká láti mọ yin òun. Òun ló ní ọpẹ́, òun ló ní ìyìn. Kò sí irú iyán tó lè gún, kò sí irú ọkà tó lè rò, kò sí irú ọbẹ̀ tó lè sè, kò sí irú ẹran tó lè pa, Ọlọ́run ò ní nǹkan ṣe pẹ̀lú rẹ̀. Kò sí owó tó lè kólẹ̀ fún, kò ní nǹkan ṣe pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n ohun tó nídìí, òun náà ní kíni, ẹ̀mí ìmoore láti inú wa, kì í ṣe lórí ahọ́n o, láti inú wa. So nípa ṣíṣe eléyìí, a sì rí pé kíni, Ọlọ́run nínú àánú rẹ̀ yóò túbọ̀ mọ jẹ́rìí agbára rẹ̀ ní ọ̀tun nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ìjọba ọ̀run ẹnì kọ̀ọ̀kan wa yóò sì dájú, kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ní orúkọ ti Jésù mo gbà ládùúà, àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa níbi gbogbo tá a bá wà, ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí tá a nílò láti mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run alààyè, èyí tí kì yóò ṣe ohunkóhun kan tí ó mú wa kùnà ìfẹ́ Ọlọ́run alààyè, ìjọba ọ̀run ni Ọlọ́run yọ̀ǹda fún ẹnì kọ̀ọ̀kan pátá. Gbogbo ògo àti ìyìn ó sì jẹ́ ti Ọlọ́run alààyè láí àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe gba àwọn ọmọ Ísírẹ́lì là lọ́wọ́ àwọn ogun Fáráò àti kónilẹ́rú wọn nípasẹ̀ Òkun Pupa tí ó sì mú wọn la Òkun Pupa já. Ó gba ayé mi àti ẹ náà pátápátá kúrò lọ́wọ́ gbogbo tí í ṣagbára múnisìn, akónilẹ́rú, aninilára, àwọn adẹnibini búburú ní adánidúró tó kan náà ni, nípa títóbi agbára, nípa lílànà fún ẹnì kọ̀ọ̀kan wa níbi tí ó ti gbé ṣọ̀nà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Àti mi àti ẹ̀yin, ẹnì kọ̀ọ̀kan wa pátápátá níbi yòówù kó wù ká lè wà ní orúkọ ti Jésù Kristi. Ọ̀nà ire, ayọ̀, àlàáfíà ó ṣí ọ̀là fún wa pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run àti gbogbo agbára tó wà ní ìkáwọ́ Jésù Kristi ni. Láí àti láéláé ẹnikẹ́ni ò ní retí mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo ẹnikẹ́ni tó sọ pé òun tó fẹ́ bá wa lọ, òun fẹ́ mọ lé wa bá lójú ọ̀nà láti di ọ̀nà mọ́ wa lọ́wọ́ àbí láti mú wa kúrò lójú ọ̀nà yẹn, ìparun òjijì ó bẹ̀ sì jẹ́ titi wọn ní àìṣe àánú àti oore ọ̀fẹ́ kankan ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Gẹ́gẹ́ bí àní òkun ṣe bo gbogbo ogun Fáráò, kẹ̀kẹ́ àti ẹlẹ́ṣin àtàwọn ẹlẹ́ṣin, ó ṣe bò wọ́n mọ́lẹ̀ tí wọn ò ní àǹfààní àti jáde, pé òkú wọn ló bá jẹ́ nìkan kan òkú lẹ́yìn mọ́, táwọn ọmọ Ísírẹ́lì sì dẹni tó kọrin pé orin yìí wípé wọ́n jáde, wọ́n sì wọnú ilẹ̀ ìlérí wọn lọ. Ọ̀yá, àní gbogbo ogun àtagbára àti ọba tó tún dìde tó sọ pé wò ní dẹ́yìn, wò ní jáwọ́ lẹ́yìn wa ni, àti ilé àtọ̀nà tí gbogbo apá gbogbo, ẹnì kọ̀ọ̀kan wọn kì yóò bọ́ lọ́wọ́ ìparun òjijì, lọ́wọ́ ikú òjijì, àti gbogbo wọn wọgbó lọ, wọ́n sì lọ ṣègbè síbẹ̀ láì sí àánú kankan, láì sí oore ọ̀fẹ́ kankan fún wọn, láì àti láéláé ẹnì kọ̀ọ̀kan wa, àmọ̀ tún ògo bọ́nù ògo, àmọ̀ tún ògo abúlé àánú ìṣeré bọ́nù ìṣeré, ilẹ̀ tí sàn fún àtòkún fún ògo tọ́lọ́run ti ṣètò fún ẹnì kọ̀ọ̀kan, àwọnú rẹ̀ lọ. Ìlérí Ọlọ́run pé òun dá wa togotogo ni, ó wá sí ìmúṣẹ wọn pátá ní gbogbo ìgbà nínú ògo tó kọjá, a bẹ̀rẹ̀ sí ní gbìn, a bẹ̀rẹ̀ sí ní gbòòrò. Bẹ́ẹ̀ ni orí kò yí padà àti gbogbo ògo jẹ́ tọ́lọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìyẹn àwa tá wà níbí àti gbogbo àti wọn gbogbo àti wọn wà níbi gbogbo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn.
Títí láwọn mọ̀ yàn láwọn gbòòrò fún títí bàtà agbára inú ayé nìkọ̀ọ̀kan wa, èyí tí wọ́n kò ṣinmi láti mọ jẹ́rìí wà láàyè rẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, tí Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó gbé wa ga, ó ṣàṣepé tó ga tó lògo jù tó lẹ́gbẹ̀ẹ́ nínú ayé wa. Ayé nìkọ̀ọ̀kan wa tẹ̀síwájú nínú ògo, ó sì ń gbilẹ̀ nínú ògo, yóò sì mọ gbilẹ̀ láì nígbà gbogbo ní rere nínú ògo. Ẹnikẹ́ni agbára kágbára ibikẹ́mi kan kò tún sí mọ́ láì àti láíláí láti mọ jẹ́ ìdíwọ́ ìdènà fẹ́ni kọ̀ọ̀kan wa láti mọ gbilẹ̀, láti mọ ṣe, láti mọ ṣe, láti mọ fọ̀ ní ògo, láti mọ pọ̀ ní oríire gbogbo, láti mọ kí ìrìn gbogbo wa sì mú ṣẹ. Ètò pé Ọlọ́run ló ṣàṣepé náà tó sì gbà pátá, ìtíkẹ́ni kan ló sì lè gbà wá padà kú lọ́wọ́ láti mọ wọnú ìparun mìíràn lọ. Bẹ́ẹ̀ ni ní orúkọ Jésù Kristi. Mo ní ní ìjọba ọ̀run, àánú, oore ọ̀fẹ́ àtòjú àti ìrànlọ́wọ́ àti agbára Ọlọ́run àti ti Jésù Kristi láti mọ́ lè bọ́, láti mọ́ lè sọnù. Ọ̀yà ó wọnú ayé wa, àti ẹnì kọ̀ọ̀kan wá rí tiẹ̀ gbà báyìí. Nígbà gbogbo àní ìtọ́ni, ìkọ́ni àdẹ́rẹ́ Ọlọ́run láti lè fi ìjọba ọ̀run ṣeré jẹ́. Ọ̀yà Ọlọ́run bẹ̀ sì ta wa, ó bẹ̀ sì kọ́ wa, ó bẹ̀ sì tọ́ wa ní orúkọ Jésù Kristi. Gbogbo ohunkóhun tó lè mọ́ ẹnì kọ̀ọ̀kan wa kùnà ìjọba Ọlọ́run ni iná tó dàpọ̀ láti orí tẹ̀mọ́ wa, ó bẹ̀ sì jó gbogbo wọn kúrò lójú ọ̀nà wa, ó bẹ̀ sì lé gbogbo wọn jìnnà sí ayé wa. Ayé wa kò tún mọ ìnira, kò tún mọ kò tún mọ òṣì mọ́. Ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ wa. Ní ìkẹyìn gbogbo àjọ péjú péṣe nínú tẹ̀mí mọ́ láti gbọ́ káàbọ̀ mọ̀dọ̀ rere ìtí Jésù sì jálága gbogbo wa, tí ògo yóò sì mọ jẹ́ tọ́lọ́run wa láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.